Of Lagos.
Ta ni o máa ké pè láyé?
Ẹ̀hẹ́n. Oh, okay. So kí lorúkọ yẹn náà? TM Mini? Oh, Olúwatómisìn. Beautiful name, fantastic. Anyway, mo fẹ́ kí ìwọ àti àwọn ọ̀rẹ́ ẹ kẹ́ wá appear in the musical video mi because mo like performance yẹn last time. You guys did a wonderful job. And láti project yín. So when are you guys coming? Kó yá jẹ́ kí n tètè mọ̀ o. All right. Take care. Regards to your friends.
Ah, o ti cut. Ah, mo fẹ́ bá sọ̀rọ̀ yín bí a mo lè bá ọmọ tó pupa ẹ tí mo like láàárín ẹ. Ah, ọmọ yẹn sórí tí n bá ra ọmọ yẹn mú tó pupa láàárín ẹ tí mo kó fún kàràkàrà.
Oh. Ó kún fún tatatatata.
Bàbá gbọ́, ìyá Ṣàngó làágùn, bàbá Ṣàngó lè ó,
Sir. Okay.
èrò pọ̀ bíi tẹ̀ẹ̀kan lànà.
Kí n jẹ nǹkan. Kí n jẹ nǹkan.
Ọmọ yẹn á lá.
Ẹ̀yin guys, ọwọ́ dẹ o.
Ẹ lá ẹkùn.
Kọ́.
Ọmọ no be by waist bead o, bó ṣó lè gbá tatatatata tó lè rẹ̀ ọmọ. Ọmọ yẹn kọ́ lọ.
Ọ̀gbẹ́ni dákẹ́ ṣe kọ́kọ́. Mo ti sọ fún ẹ, èmi ò lè mú gbẹ́lẹ̀ ṣó ọmọ ẹ. Mo confirm ẹ ní iṣẹ́ tó pé wo next.
Chai. Ó yá.
Wọ́n gbọ́ ohun tí mo mọ̀ ń jẹ́ dé.
Ẹkùn.
Ẹ̀yin tèmi, èmi wọlé lọ nìyẹn o. Òkè àgùlà tí mò ń lọ gùn kọ́ lọ́ má jẹ́ kú sọ́nà bí etí o.
Ó dẹ̀ kù sọ́wọ́ ẹ.
Ó wá dẹ̀gbẹ́ kó kú síbẹ̀ wọ́n ló mọ̀.
Bọ̀bọ̀ ẹ fàdúrà sí mi lọ.
Kó sì dànù jáde.
Tó bá kú wá sí ẹ, ó gbábi tó gbà wá lọ ni.
Mo fọlọ́run sí ẹ.
Kò sẹ́ṣẹ̀ nú ẹ̀.
Ọmọ yẹn dùn. Mo kàn ń rọ̀ fún un kàn dá padà. But mo wá wonder pé wáyé tí ò ṣe mọ̀ pé wọ́n kọ́ ló wà ń bẹ̀.
Kò lè mọ.
Báwo lè ṣe fẹ́ mọ̀?
Iṣẹ́ ta ti ṣe pé ni.
Kó tó jí.
Wo sórí bó ṣe wà yẹn. Tá a bá máa fi ṣe di àárọ̀ ọ̀la, ọmọ yẹn ò lè mọ̀.
Alex.
Bíbélẹ̀.
Ẹ̀yin guys.
Bíbélẹ̀ wò. Mo dé. Lọ́mú bọ̀ mi ò bọ́mọ jẹ́.
Sharp sharp.
Kí ló ṣe tó wá ń fi? Ẹ̀yin guys. Ẹ wá Kàsálà ti bọ́ọ̀sì. Mo ẹ jí mọ́ mi lọ́wọ́ bẹ́ẹ̀ wèrè mo fi ṣe mo fọ́ jẹ bẹ́ẹ̀ ni.
Ṣé ò ṣeré ni? Stop ẹ̀ tó bá jẹ́ré náà.
Ìṣeré báwo, irú eré wo nìyẹn? Eré báwo? Mo fi wèrè fọ́ jẹ bẹ́ẹ̀ ni. Ó ti jí.
Alex! Alex! You set me up to rape
Wo point of correction, wọn rape ẹ, wọ́n ní fọ́ọ̀n pẹ̀lú ẹ̀. Ṣé o enjoy ẹ̀? Òun kọ́ lọ́wọ́ .com méjì àyẹ̀ dìde.
You raped me! Ọlọ́run àfihàn jẹ́. Ẹlẹ́dàá àfihàn jẹ́ gbogbo yìí.
Ẹlẹ́dàá ti wá sùn ni.
Ẹlẹ́dàá tí wá sí ló tún
Wo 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 dúró. Ṣó ti mú pátá ẹ̀? Èmi ò fẹ́ kó create confusion o. Ṣó yẹ kí ló ti mú pàǹtí ẹ o.
Lórí ìṣoṣo lórí. Lórí ìṣoṣo lórí. Lórí ìṣoṣo.
Ẹni tó jí mọ́ lọ́wọ́ ń ṣe èèyàn rí.
Mi lè imagine bàtà ọmọ yẹn jí tó.
Kò sáṣegbé nílé ayé o, ọmọ mi tẹ́lẹ̀ jẹ́jẹ́ o, iṣu ẹni o. Iṣu ẹni ní kọ́wọ́ ẹni gbépo.
Ṣáà ní pé wàá rí Tómisìn pè látẹ̀kọ́.
Màámi, Àníkẹ́ lẹ́ ń pè mí.
Tómisìn.
Màá.
Ọkọ mi.
Màámi.
Jókòó, mo fẹ́ bẹ̀ sọ̀rọ̀.
Mo ti jókòó, màámi.
Á dà fún ọ.
Àmín.
Ò ní dáhùn.
Àmín.
Ò ní rárìn rà o.
Àmín.
Mi sì ní wá ẹtì.
Àmín, màámi.
Màá jèrè yín lágbára Ọlọ́run.
Àmín, màámi.
Ọ̀rọ̀ kan ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Á dẹ̀ dùn mí tó bá lè gbọ́rọ̀ mi yé dáadáa.
Okay.
Ó dẹ̀ mú lò, inú mi á dùn.
Mo gbọ́ yín, màámi.
Sórí alágẹmọ tó ń ṣe jẹ́jẹ́ ikú ń pa á. Bèlèǹtà sí ọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀. Iṣẹ́ tó ń ṣe yìí mi fẹ́ kó ṣe mọ́. Mo fẹ́ kó fi sílẹ̀. Lóòótọ́, nǹkan tèmi àtàbúrò ẹ̀ máa jẹ àtiwọ́ náà ó ń wá káàkiri. Àmọ́ inú mi ò dùn síṣẹ́ tó ń ṣe. Jọ̀ọ́ ọkọ mi, mo fẹ́ kó fi sílẹ̀. Jọ̀ọ́.
Mo ti gbọ́ nǹkan tẹ́ sọ, màámi. Ẹ ṣé, àgbà yín á dalẹ̀. Ẹ pẹ́ fún wa lágbára Ọlọ́run. Màámi, mi ò fẹ́ kẹ́ ẹ bẹ̀rù rárá. Níwọ̀n ìgbà tó jẹ́ wípé àdúrà yín lẹ fi ń tì mí lẹ́yìn nígbà gbogbo. Tàdúrà yẹn tí mo dẹ̀ ń rí pa ẹ̀, ẹ̀yin ni kẹ́ má dákẹ́ àdúrà, màámi. Ẹ má dákẹ́ àdúrà lórí mi. Tẹ́ ẹ bá ti dákẹ́ àdúrà, màámi, búburú kan ò ní ṣẹlẹ̀ sí mi.
Àmín.
Ẹ mọ̀ pé these days kò síṣẹ́ ń ta. Iṣẹ́ tí mo dẹ̀ ṣe náà ló mú tọrọ kọ́bọ̀ wálé tá fi ń jẹun.
Ọkọ mi ọmọlá.
Màámi.
Òkú ní pàdé àgbákò.
Àmín.
Ò ní rárìn rà.
Àmín, màámi.
Apá ọ̀tá ò sì ní ká ẹ.
Àmín.
Mi ò ní gbàgbé ìbànújẹ́ lórí ẹ.
Àmín, àmín.
Kó rọ̀rọ̀ tí mo sọ yẹn, kó rò dáadáa. Ṣùgbọ́n
Màámi, kò sí nǹkan kan, ẹ̀yin kẹ́ má bẹ̀rù. Ṣé ti gbọ́?
Ọlọ́run àkókò bá mi wà pẹ̀lú ẹ.
Àmín, àmín.
Ẹlẹ́dàá mi á bá mi wà pẹ̀lú ẹ.
Àmín.
Ó ṣe ìwọ.
I swear, mo wà lọ́dà Alisha. A dẹ̀ ti order Uber already. Ó kàn parọ́ fún wa. Ó kù 5 minutes, ó kù 3 minutes. But in the next 10 minutes, you will see us. Please. Okay. Irú kí ni? Ṣó ti rí sẹ́ni tí mo kì í parọ́ fún, ó ti jẹ́ kí n máa parọ́ fún látẹ̀kùn. Téèyàn ti jókòó síbí báyìí gan, ọbẹ̀ máa ti jiná tó bá ṣe bẹ̀. Let's go now. Ah.
Ìwọ fúnra rẹ rí i pé mo ti ṣe tán. Ẹ àbúrò mi ló ní ìsọ lẹ́nu, ó fẹ́ sọ mí lẹ́nu nìkan àtẹkùn. Mo ti sọ fún pé mò ń jáde kó wá bá mi ní ṣọ́ọ̀bù. Òun rèé kò dé, mi ìdẹ́lẹ̀ tí ṣọ́ọ̀bù. Ẹ má bínú now.
Babe, ṣebí you get phone, call him now.
I've been calling him, he's not even picking. He's not picking because I don't understand. Tó bá yá á dà pé èèyàn ń kanra.
Babe, jọ̀ọ́, tá bá ti ń bọ̀, má gbàgbé handout tí mo bẹ́ẹ̀ sọ.
Yeah? Handout wo nìyẹn?
The one we talked about now.
The one we talked about. Ó pè mí láàárọ̀, ó sọ fún mi pé o need the handout. Handout wà lọ́dọ̀ boyfriend mi. Èmi ò dẹ̀ rò bóyá ó wà nílé, but máa ṣe favour kan fún ẹ. A máa gba abẹ̀ tá a bá ti ń bọ̀. Tó bá wà lè máa mú fún ẹ. Kò jù bẹ́ẹ̀ lọ.
Gba ọ̀dọ̀ ta ni?
Ọ̀dọ̀ boyfriend mi.
Kò possible.
Kí ló ṣẹlẹ̀?
Yeah, it's not possible torí tó bá ti di 7 p.m., mo ń lọ rehearsal, mo ní show lálẹ́ yìí. Wo rehearsal yẹn gan, tá bá ṣe kó lọ́dọ̀ dọ́nà, bí a jet ni o, bí a mọ́tò ló máa gbé mi, I don't know any which way, mo gbọ́dọ̀ dé rehearsal before 7 p.m. If not, wo àwọn sẹ́ni máa ya mi jẹ ni. Kò tẹ̀lé possible.
Olúwa tó mi sìn ní àbẹ̀fẹ́.
Yes, darling.
Jọ wá, ṣé òun ríyàn bẹ sọ̀rọ̀ ní àbí ìwọ ló kọ́ fi gbọ́rọ̀?
Kí ló dé tó ṣe jẹ́ ọ̀rọ̀ life ẹ̀ kò ká ẹ lára? Ibi tó yẹ kó face gangan life kò ká ẹ lára. Ká tó sọ̀rọ̀ kan sí méjì, wàá ti sọ̀rọ̀ rehearsal, wàá ti sọ̀rọ̀ pé òun lọ jó. Jọ, ṣé ijó yẹn gangan ló paramount sí life ẹ? Kí ló dé tó take future important? Any small thing, you wanna go to the rehearsal, ó fẹ́ lọ jó.
Alicia, dancing is my life.
Yeah.
And you are talking about the future. Present la wà báyìí. Jẹ́ ká treat present báyìí. Tó bá yá, Ọlọ́run máa ṣe future. Kí ló dé?
Ah, ọmọ ìyá mi, ọ̀rẹ́ mi ni ẹ́, ṣó ti yí ẹ? Mo need láti bẹ ẹsẹ̀ òótọ́ ọ̀rọ̀. Tó o bá monitor future ẹ̀ ń sìn, báwo ni wọ́n ṣe mọ̀ bó ṣe fẹ́ rí?
Have you forgotten dancing is also my life?
Dancing is your life, but education is also paramount.
That one is for future purpose. Present la wà. Jẹ́ ká deal pẹ̀lú present báyìí.
Okay, ìwọ ò fẹ́ owó, ò fẹ́ dín pẹ̀lú.
Yéè, àǹtí mi. Ah.
Kí ló ṣẹlẹ̀? Àǹtí ẹ̀dà Bánjí, ṣé life ló ń lò ìṣá? Níwọ̀n tí mo ti ṣàlàyé fún pé mò ń lọ bìkan, kó wá bá mi dúró sí shop, ó wá mú fóònù ẹ, ó ignore calls mi, ó gbé fóònù, àbí?
Fóònù mi ti kú, fóònù mi ti kú.
Ó dẹ̀ ń parọ́, fóònù ṣe wò ló kú? Fóònù tí mo pè tó ń ring ló kú. Wàá ti sọ fún mi pé ò lè ráyè náà, àbí? Ṣe bó ti di big boy, àbí?
Àǹtí mi, ẹ ti mọ̀ náà, ọkùnrin ni mí náà, mi lè máa dúró sí ṣọ́ọ̀bù.
Bọ́bọ́bọ́ gbẹ́nu sàn jàre, ọkùnrin ni ẹ́. Ìwọ náà claim ọkùnrin.
Àbó rí.
Àǹtí ẹgbẹ́ látàárọ̀ ta ti dúró sí ìbà ìdí ẹ̀, òun rìnrìn kìnnìkìnnì, ọlọ́kùnrin ni ẹ́.
Ṣé bẹ́ẹ̀ kẹ́ bá máa bẹ̀ wọ́n ẹ̀ náà tún fẹnu sọ̀rọ̀ níbi kínní.
Ah ah, ṣe bọ́ọ̀rẹ́ mi ló ń bá sọ̀rọ̀, ó sì máa nà wá méjèèjì. Ṣe bó ti di big boy? Ó ti di boy, kò ń ṣẹ́jú ẹ. Ṣebí nínú ṣọ́ọ̀bù náà ni màá ti rówó tí màá fi fún ẹ lówó. Big boy yẹn ló máa fún ẹ lówó. Má tiẹ̀ jẹ́ stress ara mi ni mo ti pè é.
Hello? Okay, have you got to the doctor? Okay.
Ṣé wà tí àwọ̀ èmi máa lọ wọ mọ́tò gbé mi lè wọ.
Uber náà ti dé junction.
Ẹ bá mi ra kọ́ bọ́ o.
O stupid.
Òótọ́ ni mummy ń sọ. For crying out loud, òbí wo ni ò fẹ́ kí ọmọ ẹ̀ kó ṣoríire? Gbogbo nǹkan tí mo sì sọ kalẹ̀ yìí kò sí rọ́nú ẹ̀. Ṣé o fẹ́ máa dójú tì wọ́n káàkiri ni? O fẹ́ sọ̀rọ̀ ẹ di alájòta? I mean, okay, personally, ẹ̀mí ló lèmi náà ti sọ fún ẹ pé mi ò like kó máa jó kiri. There is no dignity in dancing here and there. Okay, now you tell me. O wà nù musical video kan sìn, ẹ wà á máa ní kó gbọ̀n dí kó máa jó máa bù díẹ̀ so.
Rárá o.
Kí ni rárá? Okay, now out of professionalism, tó bá ní o ṣí cleavage lẹ̀, wá sílẹ̀ náà. Àbí tó ń fi gbogbo òróró tó fi pẹ́ lára máa kámẹ́rà tán and all that.
No, no.
No, má sọ fún mi no. I mean, it's not a profession that I am proud of. And I don't think you are proud of, you're proud of it too. Come on. Don't be like this now. Ojú aṣẹ́wó ni wọ́n fi ń wo àwọn tó bá ń jó káàkiri.
Uncle Donald, ẹ̀yin ẹ̀ ṣe má stress ara yín. Olúwa tó mi ń sìn. Ṣe bí ìwọ náà ti rí ní ìsìn pé ọ̀rọ̀ àṣìwèrè nìkan ló máa ń yàtọ̀. Ó ní nǹkan kan tèmi àti ẹ̀jọ́ ń fà ní shop mi lórí ọ̀rọ̀ ọjọ́ yìí ká tó máa bọ̀.
Oh, really?
Yes, Tómi sí ò ready láti change ẹ̀ kàn, ó kọ̀ dàbí pé ẹ̀ kàn ń stress ara yín lásán ni. Lẹ́ni tó jẹ́ pé a ti jọ sọ pé tí bá kúrò níbí báyìí o, mo máa lọ gba handout. Tómi sì ní láti máa sọ fún mi pé tóun bá kúrò, òun ò lè gba handout kankan, pé rehearsal lòun lọ. Like, mi ò understand ẹ̀. Tẹ bá sọ̀rọ̀ látẹni dọ́là, kò ready láti gbọ́.
Wait. Abẹ́fẹ́, is that true?
Mo parọ́ mọ́ ẹ.
Abẹ́fẹ́. Gbogbo nǹkan ni mo gbà ó. O ò lè fi education ẹ ṣeré o. No, no, no. O lè máa lọ yọjú bó ṣe máa ń yọjú, but then ṣé o sọ fún mi pé o fẹ́ prioritize ijó over education ẹ? No, no, tell me, have you made up your mind that okay, nǹkan tí o fẹ́ focus life ẹ lé lórí lélẹ̀?
No.
And so what are you saying? Wọ́n sọ pé ó lè kó lọ gba handouts níbì kan, ó sọ pé rehearsal ló fẹ́ lọ.
Àlọ́ lòun ò lọ, pé òun ò lọ, òun lọ sí rehearsal.
No, I'm not going to take that. No, I'm not. I'm not going to take that.
Danny, see ẹ. Okay, ẹ jẹ́ kí n mú báyìí. Mo mọ̀ pọ́rọ̀ mi, like ọ̀rọ̀ ara mi lè ń bá mi sọ. But ijó tí mò ń jó yìí, you know very well, kò ń ṣe pé mo fi ń ṣèranù. Alicia, ìwọ náà dé mọ̀ dáadáa.
Ẹ o lè má fi ṣèranù lóòótọ́, but then ta ló fẹ́ bẹ́ẹ̀ mọ̀ ọ́ pé ò fi ṣèranù? Ojú oníranù náà máa fi máa wẹ̀ náà.
You know my mom's head. Fine, gbogbo nǹkan tí mo need ló ń fún mi. But kò ń ṣe every time. Tí bá wá lénìí, mo wá lọ́la, mo wá lọ́tùnla, ṣójoojúmọ́ ni kí n máa gbowó lọ́wọ́ ẹ̀ ni?
Am I complaining?
No, but àwọn owó kéékèèké tí mo rí ní club, ṣé bò ni mo fi ń take care mom sí? Àníkẹ́ wà ń bẹ̀. O ò lè máa gbọ́ bùkátà mi. Kí tún máa gbé bùkátà family mi wá.
Mo appreciate bùkátà mi tó ń gbọ́. Jẹ́ kí èmi náà máa fi owó kéékèèké tí bá rí club kí fi máa gbọ́ bùkátà mọ̀mísí àtàníkẹ́. Every week mo mọye tá à ń ná tá fi ń rògùn fún mọ̀mísí. Ṣé àmọ́ náà tó bá pè mí, ó mọ gbogbo ẹ̀ mi máa sọ fún ẹ. You yourself, you have your own responsibility. Yes, your mom is there, your sister. Ìdí nìyẹn tí mo fi ń ṣiṣẹ́ ijó tí mò ń ṣe.
Okay, ṣé o ti kà á tán? Because o ka gbogbo ẹ̀ ló ní lé ní lé ní méjì, gbogbo ẹ̀ òun kà kalẹ̀. Èwo ni mo sọ fún ẹ kó sú mi inú ẹ̀? Ṣé wàá bẹ̀rẹ̀ kankan lọ́wọ́ mi pé o need tí mi ò ṣe fún ẹ ní àbí, I mean, sọ fún mi náà. Ó wá sọ pé àwọn kọ́kọ́ kékeré tó make nǹkan tí ò dá ò dá. Babes, báwo?
Bro.
Tó wà wá. Yeah, how's your day?
Fine.
Okay.
Sis.
Ah, good afternoon.
Ṣé alright?
Well, okay.
Aramide, please come. Kí ló ṣẹlẹ̀? O kí Abẹ́fẹ́, kí ló ṣẹlẹ̀?
I don't understand.
Mo tún wá wà lórí ìjókòó pẹ̀lú ẹ̀, o kí mi, o kí ọ̀rẹ́, the next thing o kí Abẹ́fẹ́. Tó bá disrespect èmi ló disrespect yẹn náà.
I don't understand. Kò deserve kíkì mi, so mi ò ní láti kí.
Are you dúró náà, ṣé òun ṣeré ni?
Àbí?
Ah. Hello?
Sir.
Kí ló ṣẹlẹ̀ ọ̀gán náà? No, talk to me now, kí ló ṣẹlẹ̀?
Better.
You know what? Ẹ má bínú. I don't know what's happened there. I'll talk to her later. Are you sure you're sorry? Yeah, lójú ẹ.
I see got right about now. I see got one big artist rapping out tonight. One time, a superstar. A superstar. Go tell me. In case you don't know about the people, I got Atex, X Break rapping out tonight. In case you don't know about the people here tonight, let's bring it out tonight. One time. In case you don't know, one little turn up tonight. One time, Atex X Break. Up in the building tonight. In case you don't know, one time, right now tonight.
Bọ̀ mímì látẹ̀kọ́ yẹ kó sí ọ̀dà ọba yìí náà.
Ilé là ń lọ, ṣe bá fẹ́ lọ sùn ni.
Wo time ti lọ.
Ó ti súnmọ́ bí òun lélẹ̀ o. 2 minutes péré ló kù. Ó ti dé bí báyìí.
Ṣé wọn náà tú ọ̀dà ọba ni? Mélòó la fẹ́ gbé délé?
Káàjọ lọ bí kan náà náà.
What a perfect location for the right occasion. Ẹ̀yin girls fẹ́ máa lọ lé nìyẹn o.
Yeah.
Ẹ dẹ̀ máa wò àgàn ti ṣetán àti máa lọlé àbí? Ṣóyé yín, a wò ń pé ọ̀hún ilé, ibi ilé. Tàbá kọ́ gbé yín, tàbá kọ́ délé, ká tún padà délé, ká ti lé bọ́ sílé. Ó ti yé yín.
Home away from home.
Ó ti yí ọ̀rẹ́ mi.
Hello? Oh, ẹ ti wà ń bẹ̀. Okay, I'm coming. Girls, yeah, I'm leaving.
Má pẹ́ délé o.
Beautiful. No, you can cancel the Uber now. We'll drop you at home.
Sorry, mi ò lè cancel ẹ̀. Ibi tí mò ń lọ wà very important.
Bóyá kẹ́nìkan tẹ̀lé kó lè balance. Ó lọ nìyẹn. Wo baby, ṣó ti yẹ?
Yeah, Uber ti wa gan ti ó ti fẹ́ débi.
Hello, Àníkẹ́, what's up?
Hello, sister mi, ibo lẹ wà?
Kí ló ṣe tóun ẹ̀ ń gbọ̀n?
Ẹ wo mọ́mì ti ní mọ́mì ti látakò.
Kí ló ṣe wọ́n?
Mo ṣe pé náà fún wọn sí ni.
Okay, mò ń bọ̀ sí.
Ẹ wo, ẹ tètè máa bọ̀, ẹ tètè máa bọ̀.
Wọn improve rárá. Ibo ló ti dé báyìí?
Fún láwọn tí ń bọ̀.
Bóyá kò tún pé o, torí condition mọ́mì yìí ó critical gan o.
Wọn ò ní pẹ́ dé.
Àwọn oògùn wọn ńkọ́?
Ó ti lọ àwọn oògùn wọn lọ́sàn-án yìí.
Èwo nú ẹ̀ lọ ti lò?
Gbogbo àwọn oògùn tẹ́ kó fún wọn náà ni.
Lọ bá mi kó wá, lọ bá mi kó wá, lọ bá mi kó wá. Ẹ pẹ̀lẹ́ mà.
Tó bá dó bọ́bọ́.
Ó mà ti ń lọ kẹ́.
Torí bẹ́ẹ̀ ṣe wà yìí, àṣìbárìn ni yín.
Wá ti máa gbọ́n, ń sọ sọ́nà sọ, àwọn yẹn ti sọ̀rọ̀ lẹ̀ o. Èmi ò lè débi sùn, ẹja wọ̀ gbòòrò lọ.
Ẹ ṣe wà yìí, ẹ lè bá mi rìn mọ́. Òkúta tẹ kó bá mi lálẹ́ yìí, mi ò tún ní jẹ́ kó bá mi.
Condition wọn yìí critical. Though mo ti fún wọn ní injection kan pé kan fi stable for now, but a ṣì máa need láti get injection àtàwọn oògùn kan fún wọn. So, mo ti fún wọn ní list ẹ̀.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àtọ̀gùn àti gbogbo ẹ̀ ló ní gbogbo ẹ̀ báyìí.
15,000 la sáré need fún wọn láti fi get àwọn oògùn yẹn. Tá a bá ti wá lo àwọn yẹn fún wọn, tá a bá ṣe rí, tára wọn bá ṣe rí, a tún wá mọ next step tá a tún máa take.
Èló lẹ sọ?
15,000.
Okay.
Ṣó pé sọ́wọ́ tiẹ̀ bẹ̀ yẹn?
Ẹgbà ẹ̀kọ́ ẹ̀.
Ṣó pé síbẹ̀? Ẹ nọ́ọ̀sì.
8,000 ló wà níbí o.
Èmi náà gba 2,000 kan lọ́wọ́ ìyá Ṣẹ̀fí lẹ́ẹ̀kan.
Ó ti di 10,000 bẹ́ẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ jẹ́ n tètè bá yín get àwọn oògùn yẹn kí pharmacy tó close.
Ẹ má pẹ́. Mo like out ìta lọ lánàá yẹn ní bọ̀bọ̀ yẹn. Bọ̀bọ̀ tó wọ white àti sneakers wine báyìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run àti kí ló dé? Babe.
Dẹ́mi ló bá mi sọ̀rọ̀ tó ń sìn. Ó ní pé káwá sọ̀rọ̀ nípa video shoot yẹn.
So wetin happen? What we answer we going there? Ṣé orí ta fẹ́ lọ kò lè send sórí fóònù ẹ̀? Then we listen to it. Kálẹ̀ Josie. I don't think we have to go there.
Orí yẹn sọ bọ̀ bí ó ní nǹkan míì tó fẹ́ bá wa sọ.
And what is that, if I may ask?
Ó lè jọ̀rọ̀ payment náà àbí anything ṣá.
Ẹ wo, ẹ tiẹ̀ gba gbogbo, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ọjọ́ wo la fẹ́ lọ náà? Mi ò rántí mọ́.
Ọ̀la ló ní ká wá.
Ah!
Yeah.
Ọlá.
Ẹ̀hẹ́.
Èmi ò ráyè o. Mo níbi tí mò ń lọ, ó dẹ̀ wà very very important. Mi ò tiẹ̀ gbọ́dọ̀ má lọ.
Jọ ibi tó sọ pé òun lọ yẹn, ó ló ṣe wà very important sí nǹkan tí mo sọ ní ìsinsìnyí.
Like very very important. Ó náà fọwọ́ ṣe báyìí. Very very important. Ó gbọ́ nǹkan tí mo sọ, ó fojú sétí.
Ẹ wo, ọlá yẹn ó máa rí bákan. Ṣé wọn pọ̀ ní Tòkunbọ̀ ń padà? Ǹjẹ́ tí sọ fún pé gbogbo wa la máa tẹ̀lé lọ sí airport. And ẹ jẹ́ mo nǹkan tá a fẹ́ gbà. Ó lè sọ pé you wan go somewhere. This one said say you wan go somewhere. Wetin dey happen? Alpha TM, no run am like this. Ìwọ bó ṣe lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi nìkan. Then èmi máa tẹ̀lé lọ, a máa lọ drop boyfriend ẹ̀ airport torí owó ta fẹ́ gbà. And she, ibi tó ń lọ, Owó tó bá rí ń bẹ̀ àti táwa bá ti rí, a máa jọ pín láàrin ara wa. Àbí what do you think, ẹ̀yin girls?
Better.
Okay, bẹ́ẹ̀, ó nice bẹ́ẹ̀.
Kí ló ẹni sùúrù? Kí ló better nínú nǹkan tó ń sọ sìn? Confirm wèrè wo ló ń sọ? Kí ló better nínú nǹkan tó sọ? Ṣé ẹni sùúrù, ṣé ẹ̀ ń wáyìn mi ni? Mo sọ̀rọ̀ iṣẹ́ bọ̀bọ̀ gbẹnu sọ̀hún. Mo sọ̀rọ̀ iṣẹ́, òun sọ pé tùmí tùmí kí ni? Mo sọ̀rọ̀ iṣẹ́, iṣẹ́ là ń sọ̀rọ̀ yìí.
See, to me, that's the best idea. Because èmi ni kò lè tẹ̀lé Tòkunbọ̀ lọ. Ah.
Are you mad? Oh, láì dé ẹ shut up.
Gbàgbé babe, oníkálukú náà ló níbi tó fẹ́ lọ tó dẹ̀ wà very important. Bóyá kò fi sọ́jọ́ mi, ó ò ní choice o.
Hello.
Like ó ò ní choice.
Hello. Ṣé ẹ̀ ń gbọ́ dáadáa? Ẹ láì tí he said tomorrow. And after tomorrow kò ráyè mọ́, ó máa busy. Ṣé ẹ mọ̀ kan tí mo ẹni sùúrù ẹ ṣí ọpọlọ kalẹ̀ kẹrù nǹkan tí mo sọ ẹ náà.
Babe, maybe we should follow this idea. I don't know.
I no fit go alone na why I go go alone? Báwo mo ṣe máa lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi nìkan?
Fi sọ́jọ́ mi ìgbà náà, àbí kí ló fẹ́ ṣe báyìí? Ah, abeg.
Okay. Sí ẹ wàhálà wèrè lẹ́ ń sọ ọ̀rọ̀ yín, ẹ̀rọ wèrè lẹ́ mo lè lẹ fóònù mọ́ ẹ ṣá.
À ń sọ̀rọ̀ wèrè. Okay, okay, á dàbí fíìmù lójú ẹ̀.
Ah, ó ṣe lẹ́gbàá tó bad tó tún dẹ́ndẹ́. Ah, nice seeing you again. Ìwọ nìkan ló wá ní. Ẹ̀yin mẹ́rin la expect na àwọn ọ̀rẹ́ ẹ̀dá.
Ah, lóòótọ́ ni sà, a pínra wa káàkiri ni torí a busy, iṣẹ́ pọ̀ nílẹ̀, so wọ́n ṣe ní kémi wá síbí báyìí, àwọn náà lọ síbòmíì, so anything tá a bá sọ níbí báyìí tí bá délé, máa fún wọn feedback sir.
Ok, ìyẹn náà dà, ìyẹn náà wà okay. Ṣé o find it difficult láti locate bí?
Not at all sir, ẹ mọ̀ pé Uber mo gbé débi báyìí, kò tí ẹ lè ṣá, kò lè láti débi.
Okay. Ah, you are not looking bad at all.
Thank you sir.
Ìjọ́ tí mo rí ẹ yẹn, mo mọ̀ nǹkan tí mo rí. I knew what I saw. And ojú mi dẹ̀ ní, ojú mi ò ń tàn mí rárá. You looking so beautiful. Ṣé wàá okay?
I'm okay sir.
First time tí mo ti rí ẹ gbàrà báyìí, mo kàn develop feelings fún ẹ straight ni. Ọmọ, mo like ẹ gan.
Ẹ ṣé gan sir, ó normal kò ṣẹlẹ̀. Mo appreciate, but iṣẹ́ tẹ pè mí fún ni mo feel pé ká jọ sọ ká tó máa sẹ́yìn other things sir.
Iṣẹ́?
Bẹ́ẹ̀ ni sir.
Èmi mo níṣẹ́. Ìyẹn ló kéré jù. Ìwọ má worry. Kàn try láti gbọ́ nǹkan tèmi ń bá ọ sọ. Iṣẹ́ yẹn ó sure fún ẹ jù. O ò lè pẹ́ wá ṣe blow rárá. You just keep doing what you know how to do. Ṣé torí nǹkan tèmi ń bá ẹ sọ ni pé mo like ẹ.
Ẹ ṣé, ẹ ṣé sir, thanks for the likeness. How about
Fi à ń dúpẹ́ lẹ̀, mo mọ̀ nǹkan tí mò ń sọ. Sórí life yìí ẹ̀, téèyàn bá rí nǹkan téèyàn like, téèyàn ò bá tètè jẹ́ kẹ́ni ẹ mọ̀, ó lè escape. Èmi, mi dẹ̀ lè miss ẹ láíláí. Ṣé torí let me tell you something.
ẹni sùúrù sir.
Mo ní feelings yẹn fún ẹ tó sure ni. Mi dẹ̀ kí n tọ̀yàn, nǹkan tèmi bá like, mo like ẹ ni. So o ò ní problem.
Ẹ dúró, ẹ má bínú sir, ẹ má bínú sir. Iṣẹ́ lẹ ní pé ká wá sọ̀rọ̀ nípa ẹ̀. That is your video shoot. And one more thing sir, mo like kéèyàn máa bá mi sọ̀rọ̀ kó máa fọwọ́ pa mí lára.
Kí ló ń ṣe ẹ́? Ṣọmọdé ni ẹ ni? Mo ti já ẹ tán pé iṣẹ́ yẹn kì í ṣe problem. Kó farabalẹ̀, kí ni problem ẹ?
Ẹ ọ̀rọ̀ yín ti yé mi sir, but ẹni ó ti yé mi, ẹni sùúrù sir.
Kò yé ẹ. Àní kò yé. Nǹkan tí mò ń sọ problem.
Ẹ dúró, ẹ wo ẹni sùúrù, kí ló ṣẹlẹ̀?
Kí ló ń ṣe ẹ́? What is your problem?
Ẹni ẹ ṣe ok, mo calm down, ẹni sùúrù, ẹ dúró.
Ìwọ ni kò calm down now. Kí ló ń ṣe ẹ́? Ẹ kò calm down. Kí ni problem ẹ?
Ẹ káàsán sir. Iṣẹ́ náà ní pé ká wá sọ̀rọ̀ ẹ̀, bó dẹ̀ dé bíbá wọ́n dẹ̀ sọ nǹkan mi.
Ah ah, baby girl, ìwọ náà gbọ́ nǹkan tó sọ, ó ló wá bí wàá ṣiṣẹ́, ṣó wálé ọkùnrin wá gbàdúrà bó wá gba prayer point ni?
Sir.
Iṣẹ́ náà ló wá torí ò rí kámẹ́rà CCTV la fẹ́ fi ya fídíò ẹ̀, ṣó ti yẹ? So kò farayọ́lá, ṣó ti yẹ? Ó ṣáà ní nǹkan tó máa jáde ńbẹ̀ ló máa ń ṣe báyìí.
Ok sir, ẹ ó ti yé mi. Lóòótọ́ mo join club, àmọ́ iṣẹ́ lèmi fi tọ̀dọ̀ mi ṣe, mo fi ṣe ra mi. Iṣẹ́ kò sir.
Padà síbẹ̀, padà síbẹ̀. Wọ́n ṣí ẹni wọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀ ó ṣòfò orí ò pè é you dey craze kí ló ṣẹlẹ̀? Látọ̀jà ló ń sára rẹ̀ lọ́wọ́.
Wọ́n ní kò látọmọ, kí ló ṣe ẹ́?
You dey craze.
Fagbó ọ̀dájú.
Àgbo ọ̀dájú, àgbo ọ̀dájú láyé o. Àgbo ọ̀dájú láyé. Ọlọ́mọ mọ̀ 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 o. Ojú ọlọ́mọ ò tó la wà yìí o. Orí yé mi gbà mí o, orí bá mi gbà mí o.
Ọlọ́pàá bá ṣe rí nìyẹn o, la ṣe tètè pè yín kó má dáràn sí wa lọ́rùn.
Ṣé àdúgbò yìí lẹ́yìn gbé? Ẹ dẹ̀ sọ́pọ̀ eré ń bíbá ìlànà.
Bẹ́ẹ̀ kò sí ìbá lánàá náà. Nígbà tí mi ti club ẹ, mi ò yó náà, ìgò kan mi ò bá ẹ̀ bá.
Ok, no problem. Ó kàn yín pé ìkànnù yín máa ní láti tẹ̀lé wa.
Hello, màámi. Ṣé lábọ́ yẹn ti dé? Mo ti ń bọ̀.
Ẹ má jẹ́ káyà yín jà o. Kẹ́ẹ̀kan ṣàlàyé nǹkan tẹ́ rí ni tẹ́ dẹ̀ mọ̀.
Ẹ má worry, màá tẹ̀lé yín, màá fún yín full details, ẹ má worry.
Ọpọlọ ti lọ ni.
Mo ní important place láti lọ o.
Báwo ni búrẹ́dì ló jẹ mí o.
Okay, good. Please. Let's go, let's go, let's go, let's go, let's go, let's go. Be quick, be quick. Let's save the life. Let's go, let's go, let's go. Get her to the car straight.
Officer,
Sir.
are you sure of what you're saying?
Yes, sir.
Okay. Ọmọbìnrin tí a sọ pé wọ́n rape, ibo ló wà nísìn?
Ó wà lọ́sípítà. Báwọn ọ̀rẹ́ ẹ̀ ṣe sọ fún mi náà ni mo ní pé kí n wá sọ fún yín.
My God. All right. Ìwọ lè máa lọ. I know what to do.
Sir.
Ah ah. Officer in charge.
Yes, sir.
O ti report fún mi. Mo dẹ̀ ní mo ti gbọ́. Kí ni tó ń fẹ́? Mo ní ìwọ lè máa lọ. Okay, I'll do something.
Sure, sir.
Okay.
You're seated here because a ti kọ́ wípé oyè máa wà lórí ilé àlàyé ni. This is just another chance tí Ọlọ́run fún ẹ. Àbẹ̀fẹ́, kí ló dé? What exactly is your problem? Why are you being selfish? Kí ló dé gangan náà? Mo ti bá ẹ sọ countless times. Pé kò yé jó káàkiri. Pé kò wà befitting. Kò ní dignity inú. I mean, let's just assume pé ó fi pé bí a mo ń jowú. Pé tí o bá lọ jó, àwọn ọkùnrin á máa wẹ̀. I mean, let's just say maybe that could be the fact or that could be your thought. Ṣé mummy ẹ̀ náà tún jowú ẹ ni? Abẹ́fẹ́. Tell me, ṣé mummy ò nífẹ̀ẹ́ ni? She could see ahead of you. Wọ́n ní nǹkan tí àgbàlagbà bá rí lórí ìjókòó, tí ọmọdé bá gorí igi ọ̀pẹ, kò lè ever rí. Does she hate you?
Ṣé wọ́n fẹ́ good life fún ẹni? Àmọ́, and I've said it to you countless times that it is not safe. Kò ń ṣiṣẹ́ tó ní dignity ni. Àmọ́ gbogbo ọ̀rọ̀ tí mo sọ, ariwo tí mo pa, ìbínú tí mọ́mí ẹ̀ bí, ó kọ etí ikún sí gbogbo ẹ̀. You went ahead, ó ṣèfẹ́ inú ẹ̀. And in the process Abẹ́fẹ́, you were gang raped. Ṣé o rí i pé àfọwọ́fà tiẹ̀ lélẹ̀? But o ò ro tiwa mọ́ tiẹ̀ ni, because tí wọ́n bá ro tiwa mọ́ tiẹ̀ ni, wà á ti listen sí wa. But look at you now. Imagine. Ṣé o tiẹ̀ rò pé bọ́n ṣe rape ẹ̀ yẹn, if you die in the process, you're not going to be seated here today. Ó dàpọ̀ Ọlọ́run nífẹ̀ẹ́. Ọlọ́run nífẹ̀ẹ́ ló ṣe lè wà lórí ìjókòó báyìí, because you didn't freaking know what we went through. You didn't freaking know what I went through. You considered nobody. You were freaking selfish. Ṣo mọ̀ bí any of those guys tó ń pẹ́ èso yẹn, ṣo mọ̀ bí wọ́n lárùn lára? What if ìgbà tí wọ́n ṣe tán, wọ́n fi ẹ, wọ́n ju ẹ̀ síbi tí wọ́n ti máa fi ẹ ṣògùn àbí? You know what? You're getting another chance in life. But then, o ti hurt feelings gbogbo wa. Because if at the end of the day we can't find you again, so gbogbo àbàkọ̀ jókòó, àbàmà sunkún. We'll be crying that àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ. Not knowing pé ìwọ fúnra rẹ lélẹ́yìn ní ara ẹ. I make provisions for everything. Why? Because I wanted you to have a good life. Because I wanted you to be contented. Because I wanted you to stick to working hard, becoming a graduate, and someday make money for yourself. I'm planning my entire life around you. But then, oh, rí gbogbo effort tí èmi àtàwọn parents ẹ̀ tá make over you. You wanted to choose your path because you feel that ìwọ ló mọ̀ tán. Thank you. Thank you. I mean, do you know what you put us through? Really, do you know what you put us through? Ìkànnì ẹ o. I swear down, ìkànnì ẹ. What's the next step?
Detective yẹn ti pè mí. Wọ́n náà fẹ́ seek for permission mi láti take up case yẹn. Bí a káwọn gbé lọ court or not.
Of course, yes. We're going to court. We're seeking for justice. Yeah. We're doing this.
Bro, should I serve you now before this done? Like, I'm set. I can set dining for you.
Aramide.
Sir.
Ṣe bẹ̀lẹ̀ rárá ni?
Yes, sir.
And I believe you overheard our conversation.
What conversation?
This conversation. Aramide, ṣé ìwọ gbàdúrà nǹkan tó ṣẹlẹ̀ sábẹ́fẹ́ ibi kò ṣẹlẹ̀ sí ẹ?
Hell no, bro! Hell no! What are you talking about? Girl, this time, ẹ sọ fún bèbí ìnáwó kó yẹ jójó burúkú kiri mọ́. Tó ń gbá lọ́ọ̀fẹ́ bẹ́ẹ̀ ṣe lọ́ọ̀fẹ́. Ṣé kó tó ṣẹlẹ̀ sí ẹ máa ṣẹlẹ̀ sí ni? What are you talking about? Ẹ ṣe máa compare mi pẹ̀lú ìyàwó fẹ́ pẹ̀lú girlfriend yìí. Mo rọ́ mi mú kó tẹ́lẹ̀ lára bèbí yìí. Mo sọ fún yín time that number. Ẹ dẹ̀ ilé ọmọdé yìí. Ẹ dẹ̀ ilé yẹn, but you won't listen to me. Ẹ̀yin tẹ́ lè pàṣẹ fún kó gbọ́. Ṣé ẹ lè pàṣẹ fún mi kémi máa gbọ̀ṣá? Ìgbà wọn sọ fún mi kí wọ́n tẹ̀lé àṣẹ yìí. Bro, I am your blood. She is just nobody. She is nobody to you.
Kó mọ iye èèyàn tó ti bá sùn báyìí. Irọ́ burúkú ló pa fún yín. Gbogbo ẹ̀wọ̀n tó ti bá sùn, ó wà ní social media. Àwọn bíi mẹ́jọ ló bẹ̀ sùn. Onílọ́ọ̀bì aṣẹ́wó obìnrin. And ẹ wo, mi ìdẹ̀ ní tẹ́kẹ̀lé pẹ̀lú yín because you can't let it torí títí ẹ̀ kẹ́ má jẹun nulẹ̀. I am going to report you to mami. Yes, màá fẹjọ́ ẹ sùn mami. Torí àwọn méjì nìkan ni. I am depending on you, bro. I love you. Leave this girl alone. She is not a woman. Ṣé ẹ tẹ́lẹ̀ gbèsè lélẹ́yìn? Oní nọ́bì. Ẹni tí gbogbo ayé tí, oh my God! This is disgusting, man. Àwọn mi fẹ́ jọ ìbọn mi jẹun. Jẹun.
I'm sorry.
Agbó ọ̀dájú.
Richard. Anyway, kò surprise me. Kò surprise me pé mo rí ẹ láàárín àwọn gangsters bíi tiẹ̀ báyìí. But n tó jọ mí lójú ni wípé ṣé ká sọ pé àwọn ọ̀rẹ́ ẹ ni wọ́n influence ẹ ni àbí wọ́n ló influence wọn? Mo bá ẹ wí ní kọ̀rọ̀. Mo ń kìlọ̀ fún ẹ ní gbangba wípé kó jáwọ́ nínú ìwà bàjẹ́, ó kọ̀. To the extent débi wípé ó lọ wùwà kíwẹ̀ irú yìí tó lọ wù yìí, ìbò náà ti ń báyàn gbọ́. Ó ti believe pé tó bá ti dáràn, àrọ̀ ni ẹ́, wàá da sọ́run ẹlẹ́sẹ̀ méjì bíi tiwa. Look, sórí ọlọ́pàá kì í ṣe criminal, agbófinró ni ọlọ́pàá. Ọlọ́pàá ò ń ṣàdàlúrú, àdẹ̀ ní hábọ̀ criminal. Mò ń dẹ̀ ń kìlọ̀ fún ẹ, but believe ẹ ní pé tó bá ti hùwà ọ̀daràn, ó lẹ́ni tó máa dúró fún ẹ. Àbí? Wẹ́ wà wọn rẹ̀ wọ́n ní fọ̀rẹ́ wọn kí n lè mọ orí èèyàn tó jẹ́. Look at you. Ẹ wòra yín, ẹ wò wà tẹ́ ń wù nígboro, ṣé eléyìí bójúmu? Kò sí wàhálà. Yorùbá ní a máa lé ẹlẹ́yọ̀rọ̀ jìnnà ká tó fàbọ̀ wá bá díẹ̀. Ṣẹ̀dúgbọ́. Kí ni mo rí tó ṣe? Kí èmi má bínú.
Mistake ni sir.
Will you shut up? Kí èmi má bínú, ìwọ ń bẹ èmi lórí ìwà ọ̀daràn tẹ́ wù. Ẹ mọrú èèyàn tí mi jẹ́. Ẹ wò ó, ẹ wò ó, ẹ jẹ́ n sọ fún yín. Kò sọ ẹ pé ẹ máa bọ́ nínú ilé ìtẹ̀ra wọlé yìí because everybody mọ̀ mí ní society. Wọ́n mọ̀ pé agbófinró gidi ni mí. Wọ́n dẹ̀ mọ̀ pé mi ò tolerate rubbish, mi ò tolerate nonsense. Èmi ṣe ń láti wá gbà fọ́mọ mi. N tí ojú ọ̀daràn rí, mo promise yín kojú yín rè.
Iṣu ẹni ní kọ́wọ́ ẹni bepo.
Sí wàhálà, ẹ má wọ̀.
Ọmọ sàn ní múgi bàyà rẹ̀ o. Tọmọ rẹ yóò fún wọn ní sinmi. Tọmọ rẹ yóò fún wọn ní sinmi.
Ẹ jọ náà, báwo level ṣe cast náà?
Irú trash wo ló ń béèrè lọ́wọ́ mi? Ẹ̀wọ̀ ẹ̀jẹ̀ má ní mi lára jà yìí.
Mo ń béèrè lọ́wọ́ ẹ̀ wípé báwo ni level ṣe cast.
Wo bọ̀bọ̀, sórí pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, town go red o. Like town ma red seriously ni o.
Ah, swa, bọ̀bọ̀, stop ṣe bẹ́ẹ̀ náà. Àìkúra wá sí kan àti bọ̀m̀bẹ̀, o tún sọ pé táwọn máa red. As guy, you calm down, ẹ máa calm down o.
Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí, ẹ mọ tó ṣẹlẹ̀ ni pé kí ni way out gangan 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 báyìí? Way out ẹ̀ lè fẹ́ gbọ́.
But mo warn ẹ̀yin guys yìí now.
Mo wọ́n ní kẹ́ má ṣe shit ẹ̀ kí n gbọ́ àgàgà ìwọ.
Will you just stop that?
Jare, I don't blame now.
Wá ẹ yé máa káwọ́ sẹ́yìn jù jàre lórí ọ̀rọ̀ yìí. Nǹkan tó ń béèrè lọ́wọ́ ẹ ní pé kí ni way out. Yé sọ̀rọ̀ pé gbogbo akọ́lá ẹjọ́ yẹn.
Ẹ wo bí àti Kankan ní sùúrù. Ṣẹ̀rí way out kò sí kankan tó fẹ́ ṣẹlẹ̀. Richard fún ara ẹ̀, ọmọ DPO ní tóun bá ti ṣẹ̀wọ̀n, èmi ò lè ṣẹ̀wọ̀n, òun ò lè ṣẹ̀wọ̀n, ìwọ ò lè ṣẹ̀wọ̀n.
Sọ̀rọ̀ ló sọ ẹ̀.
N má fi mú sìgá ni.
Pẹ̀lú bàbá tó para. Gbẹ́nu dákẹ́jà máa gbọ́rọ̀ tó ń sọ lẹ́nu.
Má fa sìgá lé lórí, the case closed. Ẹ já mú.
Wo bọ̀bọ̀ tó bá máa múyàn, ìwọ ló máa kọ́ mu bó ṣe wà yẹ. Kó tó wọ socks bí ẹni tó fẹ́ lọ gbá bọ̀. Ó dà kó kì í gbọ́rọ̀. Èèyàn sọ fún ẹ pé we are in trouble. Òun sọ.
Nǹkan tó sọ iná yìí make sense. Ṣé bàbá máa fẹ́ tọmọ ẹ̀ mọ́lẹ̀ ni?
Bọ̀bọ̀ wá kí ló ṣẹlẹ̀ gan?
Wá má jẹ́ kí n
Wá Fèmí náà jọ.
Tó bá dàgbà tán kó má lọ máa gbẹ́bọ̀ ìgbára là ń búra
Iṣu ẹni ní kọ́wọ́ ẹni gbépo.
Iṣu ẹni o.
Just relax. That case is something that we will definitely win.
This is like the only memory I have of my parents, and I want you to like try your possible best, sir. I really appreciate it.
I have told you that this is a win-win situation. There is no how we are going to lose this case. And everything has been perfected. As I told you, ó ṣáà fọkàn ẹ balẹ̀. So, you don't have anything to worry about.
Okay, sir. Thank you very much, sir.
You're welcome.
All right, sir.
Do have a wonderful day.
Thank you, sir. Thank you.
I'm so sorry, Barrister. I'm really sorry.
Ah, Agent Adébímpé, ẹ̀yin mo ti ń dúró dè lọ́fíìsì náà, nígbà tí ń rí yín kẹ́ dé láti máa lọ́lé.
I'm so sorry, I know. Based on nǹkan tá a sọ, here is the young lady. Yeah, so mo ní pé kí n yà kí n gbé. So èmi àti ẹ lè jọ wá bíbá ilé ẹ̀kọ́ náà.
Sorry, my dear. I am very sorry for your mishap. But don't worry, you are in the right hands and we will handle the case. Oh, guys, welcome. So, how was it?
It was successful, sir.
Wow, that's great. I trust you, and I believe in your legal skills.
Exactly, sir.
Trust you guys. Ẹ mọ Agent Adébímpé now?
Sure, we did.
Very good. Wọ́n mú case kan wá fún wa ni.
What's the case all about, sir?
Well, it has to do with rape and attempt to murder, and this is the victim.
That's interesting.
Anyway, we can't stand here to start deliberating on that. Anyway, ẹ jẹ́ ká lọ sọ́fíìsì ká lọ acquaint ara wa pẹ̀lú ẹni tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí. So màá lè acquaint yín pẹ̀lú ara yín ká lè mọ next line of action to take.
Very well.
Please, after me.
Darling, kí ló tó jẹ́ pé ibà ló sùn sí ò wọlé wá sùn ni?
Ṣé ìwọ náà sùn? Èmi mo kàn ń rò àwọn kankan tẹ́lẹ̀ sùn. Mo wá gbàgbé sùn lọ sí bàbá má worry. Ó lè máa lọ sínú ilé, màá join ẹ.
Ìfẹ́ mi, ó rò nǹkan kan. Ṣó ṣe ń bínú sí mi ni? Ṣáà ti bẹ̀ ẹ́, àbí ṣáà ti bẹ̀ ẹ́, everybody ti bẹ̀ ẹ́. Látìgbà tí nǹkan tó ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀ sí mi ló ti ń avoid mi. Kò lè dáa, kó dáa. Nígbà tí mo ti bẹ̀ ẹ́, mi ò mọ nǹkan tó fẹ́ kí n tún ṣe mọ́ again. Mo ti bẹ̀, kò sẹ́ni tí mo ti rán sí ẹ. Kò ṣàyè pé mo mọ̀ mọ̀, kò dẹ̀ ń ṣẹ̀bi mi. Ẹ ò dẹ̀ jọ̀ọ́ torí Ọlọ́run. Fẹ́mi, mo bẹ̀ ẹ́. Ó dẹ̀ sọ fún mi pé ó ti dáríjì mi. Àṣé orí ahọ́n ní ìdáríjì ẹ wà. Because tó bá yẹ pé ó ti dáríjì mi lóòótọ́ ni, ó ní máa wà báyìí sí mi. Mo sùn sínú ilé, ìwọ wá dá wá sùn síbí báyìí.
Okay. Well, kò rí bó ṣe rò yẹn. Mo ń ṣe special prayer kan lọ́wọ́ ni. So tí bá ṣe parí àdúrà yẹn, gbogbo nǹkan máa padà sí bó ṣe yẹ kó rí.
Ìfẹ́ mi, wàláhì ò ní special prayer kankan. O mọ̀, èmi náà dẹ̀ mọ̀ fúnra mi. Kò sí nǹkan tó fẹ́ ṣe nínú ilé yìí tí mi ò mọ̀. Tó bá ní special prayer, mo máa mọ̀ pé o ní special prayer kan tó ń ṣe. Má ṣe báyìí fún mi náà, torí Ọlọ́run jọ̀ọ́, mo ṣáà ń bẹ̀ ẹ́ ni. Mo ti gba àṣìṣe mi, mo dẹ̀ ti sọ fún ẹ pé mo máa change, jọ̀ọ́.
It's okay.
Ẹ wo, mo kàn ń díbọ́ láti máa ṣọkàn Akin ni.
Ẹ̀rù ń bà mí o. See, this thing was lighter before, but ó ti wà heavier than we imagined. Kò yé mi o. I think we've chewed more than we can swallow.
Àlàyé, kí ló ń bà ẹ́ lẹ́rù? Kò sí big deal. Ok, èèyàn tó ń torí ẹ̀ṣẹ̀ jọ tí ò bá sí láyé mọ́ ńkọ́? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Wọ́n yin àlàyé, nothing dey happen.
Àti ibi tó sọ́dé àti ibi tí yóò sọ́dé ló yé wa. Àtẹ́gùn ṣáà ní lọ court. Ọba.
Mission accomplished. Eléyìí kéré nínú kan tá à ń sọ náà. Bá ló ń bà yín lẹ́rù.
Na so.
Ó kéré gan.
Àmọ́ tí ẹ trust ẹ náà, but ẹ̀bẹ̀ kan tí máa bẹ̀ ẹ́ ni pé bá mi hasten up things because next week ló ń lọ court. At least kó tiẹ̀ tó dìgbà yẹn, ó yẹ kí gẹ̀ẹ́ ti wà ní hideout yín. You know, cause wọ́n ní ta bá rí gbá, òun la máa rá mi.
Confirm.
Tá a bá dẹ̀ ti rí gbá láéláé, a lè fojú bá mi nìyẹn. Kò sí wàhálà, nǹkan kékeré lélẹ́yìí, ẹ má fọ́ náà. Iṣẹ́ ọmọ yẹn nǹkan kékeré ni. Ó ti yé mi, ẹ fún mi ní time díẹ̀ before next week, máa yanjú iṣẹ́.
Nice one. Me, I go reason you on a normal level. Ṣé àwọn bó ṣe ń lọ? Fàṣẹ brother mi.
Reason me well ni o, kálá ti yẹn dùn, ó ti yẹ.
Na so. Wọ́n máa dún pápánpá.
Olórí ò ní problem.
No, no worry, brother mi.
A sọ̀rọ̀.
Nice one, yeah.
Màmá rí yín.
All right now, save bro.
Ọmọ boy.
Tọmọ rẹ yóò fún wọn ní sinmi. Ẹ kọrin. Iṣu ẹni ní kọ́wọ́ ẹni gbépo. Ọmọ sàn ní kógi bàyà rẹ̀ o.
Kí ló tí ẹ sanwó ọmọ ọlọ́mọ? Ṣé bí tí gbá títí yín? Ẹ́lí nọ́mbà lẹ́gbẹ́ èdè sanwó àjọ ọmọ ọlọ́mọ náà.
A máa san ọjà tí ò yá ni, àwa náà mọ̀ pa máa san.
Fọlá, wọ́n ti ẹ̀dá tí mo bẹ́ ń bí. Kí ló ṣẹlẹ̀? Owó àjọ mi ń kọ́. Torí kí lè rówó lò ni mo ṣe ń dájọ́ yìí náà, so kí ló wá dé tẹ̀ ń họ́ọ̀dọ̀ owó mi?
Ní sùúrù fún wa, a máa sanwó yìí, wọ́n náà understand bí nǹkan ṣe rí, wàá calm down fún wa ni.
Bọ̀ dúró dúró dúró, ṣé mo pé ìwọ yìí ló gba ẹ́lí nọ́mbà, ìwọ gba nọ́mbà 2, ìwọ gba nọ́mbà 3.
Ah, rárá, má parọ́ mọ́ mi o. Nọ́mbà 5 ni mo kó náà.
Òun sọ fún mi pé kí n calm down, kí n calm down fún kí ni? Olóko nọmba 3, wọ́n lóko nọmba 5, kí ni ìyàtọ̀ yín méjèèjì? Ẹ jọ ẹ lọ wá owó mi fún mi o, ẹ má họ́ọ̀dọ̀ owó tèmi mọ́ torí mo fún yín lówó yín àsìkò títí yín. Mo ní ìdánwò mi.
Wọ́n ìgbà tó fẹ́ dáwó, àwa kọ́ ló kówó fún. Ẹni tó kówó fún ló máa face now. Why tó ṣe wá là mọ́ àwa?
You must be very stupid.
Ó máa ní sùúrù fún wa ni. Ẹni tá à ń dájọ́ fún lélẹ̀, ẹni tó máa lọ bá lélẹ̀, kò ń ṣàwá ló yẹ kó wá bá.
Fọlá, ṣòro àwọn wèrè tó kó sínú àjọ. Mi ò kí ń bá smelly ṣàjọ. O kọ̀ wá kó mi mú àwọn nuisance ni. Wá owó tèmi fún mi o.
Owó kan tí ó sì, jẹ̀díjẹ̀dí kan ò lè gbà.
Wo màá wá sọ fún ẹ pé wà àtijọ́ ni. Wo jẹ̀díjẹ̀dí tèmi, mo wọn àgbà yẹn. Jẹ̀díjẹ̀dí tèmi àgbà tẹ́tí bá kó yín lọ sí cantonment. Ẹ máa pọ̀ owó yẹn jáde fún mi. Ó wá bá mi sọ rubbish. Jẹ̀díjẹ̀dí wèrè wo?
Torí owó.
Jẹ̀díjẹ̀dí wèrè wo?
Kí ló lè tó yẹn?
Màá wá sọ fún ẹ pé wèrè wà lẹ̀, jẹ̀díjẹ̀dí àgbà.
Gbèsè láyé àpáyán.
Ẹni tó yẹ kó lọ máa bá lélẹ̀ náà.
Jẹ̀díjẹ̀dí àgbà ilé. Èmi màá kọ́kọ́ gbé ilé iná, jẹ̀díjẹ̀dí àgbà ilé.
Ṣomi ní
Àti wọn náà.
ẹni.
Àjọ mi tó bá kọ́ mi fún mi wo, jẹ̀díjẹ̀dí àgbà ilé.
Ṣótán ṣótán. Náà má kò fún
Màá gbá etí ẹ̀.
Ó máa sí lọ́jọ́.
Wọ́n gbá etí ẹ̀. Ndó epo èso.
fóònù àdúgbò ló mú. Ẹni pé wèrè ni. Ẹdúró ẹdúró tẹ bá sọ pé orí
Wọ́n bá mi gba wíìgì mi lọ́wọ́ ẹ̀.
Ọgbẹ́ni gbàgbé ìjọ.
yìí ti dàrú. Tó ẹ ṣe dàrú. Tó bá súnmọ́ mi, ó lè pe ti ya wèrè. Fóònù àdúmí ló mú. Àdúmí tí mo ti sanwó láti gbà ẹ̀ẹ́dẹ̀ ní kúrò ó lè burúkú ẹ̀ kí fọ́ kiri mi. Ẹ̀ ní kúre.
Ṣọwọ́ tà sí máa san.
Bọ́ aago, bọ́ aago, bọ́ aago ẹ̀.
Ṣé òun wọ́n náà fẹ́ gbé báàgì wa lọ ni?
Wèrè kí bá gòkè. Olórí burúkú ẹ̀ lọ fowó lówó ra wíìgì ẹ̀ẹ́dẹ̀ ní kúre.
Ṣáàtì sanwó yín ni ó ń wéré.
Ó yá bọ́ aago bọ́ aago ẹ̀, bọ́ aago ẹ̀.
Orí owó ta ṣe máa sùn, orí owó ta ṣe orí owó ta ṣe máa sùn.
Ẹ̀ ní kúre. Wíìgì ẹ̀ bóyá kí ẹ̀ ní kúre. Ẹ̀yin lórí
Wọ́n Fọláwọ̀ lè ṣe bẹ́ẹ̀ o.
ẹ̀yin lọ fowó lówó ra. Fọlá Fọlá Fọlá.
Hello, guys. See, me una chill, me una chill, me una chill. You know one thing? I no dey do job wey get trees. Na clean job I dey do. Clean job, eh? Ṣé o ń gbọ́ mi? Clean job ni mo máa ń ṣe. So ẹ fọkàn yín balẹ̀. Ṣé rí ọmọ ilẹ̀ tẹ́ ń wò yẹn, ẹ kàn fún mi ní time díẹ̀ ni. Gbogbo ọ̀nà tí máa gbà tí máa fi mú, ó wà lọ́wọ́ èmi. Ẹ fọkàn yín balẹ̀.
No talk say make we chill, alaye. Because this thing, we no know wetin we plan be this. Ah ah, court ń súnmọ́, gbà wọ́n ló fẹ́ ṣiṣẹ́ yìí. Ó ti ń take time jù now. Why you dey do like this?
You know what? By this time tomorrow, mo promise yín tó bá ń rákòrò àti dọ́run.
For anyway, I just wan tell you say as soon as possible, carry iṣẹ́ yìí out. Ká kúrò ní eléyìí. Ah,
No wahala, no wahala.
I no dey rush you.
Nǹkan tó sọ fún mi làwa ń tẹ̀lé. Abeg, baba, do this job ASAP.
Nice one, yeah? Yeah, take care. Bye. Báwo ni gbogbo àwọn deal tí ó wà lọ́wọ́ yẹn?
Ń lọ perfect.
Ó wà intact, àbí?
Yes, sir.
Now, kí ni deal ọmọ girl tí a trace lọ yẹn? I need more information about that girl.
Sure.
Trey, kílẹ̀ ọ̀la tó ṣú. I need to get that girl.
All right, sir.
Hmm?
All right, sir.
More information. Work it out.
All right, sir.
Take care. Yeah, but fún mi ní drink ọbẹ̀.
Sir, with the look of things, I think we need to act fast because I don't understand why would they do that to that young girl? Torí nǹkan tó ṣe fún ọmọ yìí le.
Sir, I think we have to put the victim into consideration because safety ẹ wà very important sí wa. It's in threatening already.
Exactly.
You are both right. And I can understand your plight. But ní stage tàdé yìí, a ní láti máa panic. Ṣó ti yé? So, calm down.
All right, sir.
Ṣó ti yé yín? Ẹ yẹ continue pẹ̀lú iṣẹ́ yín. I'll put a call through to Detective Adebimpe.
Okay, sir.
Èmi àti àjọ discuss. A wá wo bá ṣe lè counter plan àwọn guys yẹn.
Oh,
Kò sí bọ́n ṣe lè gbọ́n tó. Wọn ò lè gbọ́n tó wa.
Definitely.
Ṣó ti yé? So you can go back to your job.
All right, sir.
Ẹ lọ ṣiṣẹ́ yín, kò sí wàhálà.
All right, thank you very much, sir.
Thank you so much, sir.
You're welcome.
Sálábàárò kò sálájọsọ, ilé ayé ilé ẹ̀rù ni. Ẹ̀wẹ̀ gbò nínú ọkàn mi o, ẹ̀wọ̀ gbẹ́ nínú ọkàn mi o, ta ló lè pẹ̀tù sí?
Understand? Tó bá dẹ̀ ti dọ̀là, ìwọ make sure pé o tètè wẹ̀.
Okay, ma.
Get ready for me.
Okay, ma.
All right. Oh.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ó béèrè Adérónkẹ́ Street.
Adérónkẹ́, èmi ò mọ ibi tẹ́ ń lọ, bí a tẹ bá dé sàlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ béèrè lọ́wọ́ èèyàn kan máa júwèé bẹ̀ fún yín. Kí ló ṣẹlẹ̀? Ah!
Compose, compose down.
Ẹ jọ̀ọ́ ẹ.
Come over.
Mami! Ah! Ẹ jẹ́ náà!
Agbó ọ̀dájú.
Ẹ ọkùnrin ẹ jọ̀ọ́ tó yọ lọ́rùn. Mami!
Agbó ọ̀dájú. Agbó ọ̀dájú.
Kí yóò ṣe lálejò?
Ẹ wò sá, ọ̀rọ̀ àlejò kan ni mo bá wá. Ẹ ká sọ, wàhálà ti wà o.
Kí ló ṣẹlẹ̀? Irú wàhálà wo ló tún wà ju èyí tó wà nílẹ̀ tẹ́lẹ̀ lọ?
Wọ́n ti kidnap Abẹ́fẹ́.
Wọ́n kidnap Abẹ́fẹ́.
Tómísìn.
Wait, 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 okay. Báwo ló ṣe? Okay, you know what? Ẹ ṣe ti pe detective.
Bí mo ṣe ń pè yín tí ẹkọ fóyín kàn mí gẹ̀ẹ́gbẹ́.
Yes, my other phone mi ò sí pẹ̀lú ẹ̀ tẹ́lẹ̀.
Mo wá ń pe nọ́mbà detective náà, ó kàn ṣe not reachable gbà tó yóò sọ switch off.
Okay, kí ni kúrò condition wo ni mo sì wà báyìí sí? What's her condition right now?
Mọ̀mísí, ẹ wo, mọ̀mísí ò tí gbọ́dọ̀ gbọ́ báyìí o, because Ọlọ́run má jẹ́ ká ní òkú èèyàn lọ́rùn.
Yeah. Okay,
Mọ̀mísí ò tí gbọ́ mi ì tiẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe, mo ti wà disturb because nǹkan kò gbọ́dọ̀ ṣàbẹ́fẹ́ ẹ̀jọ̀ torí Ọlọ́run.
mo ní nọ́mbà detective. Ṣe nǹkan kò lè ṣe.
I don't even know what to do. I don't know what to do.
Okay, wait, no, number detective. You know what?
Call the
Let me get my other phone.
Okay.
Àgbo ọ̀dájú.
Mi mẹ́ni tí mo ṣe o. Mi mẹ́ni tí mo ṣe tí ó dáríjì mi tó fẹ́ fi bí ọmọ mú mi. Tómísì náà nìkan ló ń sáré káàkiri fún mi. Tómísì ní ríran mi tí mo fi ń ríran. Ìrọ̀ ayé mi lóde bá mi torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ bá mi wọ́ ọmọ mi, ẹ jọ̀ọ́.
Ìwọ náà wo ìyà tó ń fi rẹ̀ jẹ. Tòmí ìbẹ́ ni pé ò láìka rẹ ni o. Tó ṣé ìwọ ò mọ̀ pé ẹni tó bá ju ni lọ, ó lè ju ni nù ni? O fẹ́ máa bá àwọn tí ò yẹ kó bá fa case fa case. Kí ló gbọ́kànlé? O mọ̀ pé ẹni bá tàpá sófin ọba àríjọ ọba ni. O ò láìka rẹ o.
Ẹ pẹ̀lẹ́ mọ́mí, ẹ ní sùúrù, a máa rí lágbára Ọlọ́run, a máa rí.
A ní kò sí nǹkan tó máa ṣe é, ala máa rí ẹ ṣàmọ́ bára yín ṣe rí. Èmi sọ tèmi fún yín o, ẹ mọ bẹ́ ṣe wà o.
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Ṣe rí bí ó ṣe sìn yín lọ lánàá, máìdí wa ni pé ẹjọ́ lọ ni. Àbí bẹ́ẹ̀ ṣe pè é láàárọ̀ yìí lẹ sọ pé ẹ fẹ́ wá pick ẹ̀. Ó yà wá gan lẹ́nu because àrò pọ̀dọ̀ yín ló wà ní.
No. Tómisìn ò tẹ̀lé mi lọ. Ó kàn sí mi dẹ́nu gate ni. Èmi dẹ̀ wọnú mọ́tò. I drove off and she came in. Yeah, kò tẹ̀lé mi lọ.
Gẹ́gẹ́ bí Lágàtà ṣe sọ, mo fẹ́ kó pe lọ́ọ̀yà àti ọlọ́pàá tó wà ní charge case ẹ̀. Mo fẹ́ kó sọ fún wọn bí ọmọdé ló ń ṣe ẹ́. Bí àìmọ̀kan mọ̀ nǹkan yẹn ló fẹ́ mú kí orógùn ẹ̀ tọ orí bomi gbóná. Sọ fún wọn pé ò ṣe case mọ́. Video call mo dẹ̀ fẹ́ kó ṣe.
Bẹ́ẹ̀mi àti ẹ ṣe discuss. Ó yẹ kó múra kí n dẹ̀ wá pick ẹ̀ láàárọ̀ ìkájọ máa lọ sí court. Ọgbà tí mo ń pe line ẹ̀ tí kò lọ, mo ṣe wà curious pé kí ló ṣẹlẹ̀. Mo tún expect pé okay, maybe I will meet her in the court. Mi rí òun, mo ṣe pé àwọn. That was when she told me, I don't know. Why tẹ́ ṣe máa assume pé ọ̀dọ̀ mi ló wà without finding out.
Sis, ẹ jọ̀ọ́ ẹ má bínú, mistake wà nìyẹn. Ṣé a bá ti pè yín ká béèrè, ká confirm at least, ká wà sure, ká kàn máa zoom.
Ẹ̀yin kí wọ́n la fẹ́ ṣe sí báyìí? Ibo la fẹ́ wá sí?
And do it now! Ìyá mú fóònù yẹn.
Okay.
Ẹ rẹ́rìn. Kí ló ń dúró dè? I said make the call now! Don't waste time.
Hello, Tomisin. Hello, Tomisin.
Tómisìn. Ọmọ mi, òun dà.
Ẹ ní sùúrù, mọ́mí, ẹ ní sùúrù.
Òun dà.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Ẹ bá mi kékeré yẹn.
Ẹ ní sùúrù. Tomisin, how are you? Where are you?
Àwọn ń bá sọ̀rọ̀ lórí fóònù, ẹ ní sùúrù.
Mo fẹ́ kẹ́ withdraw case yẹn kúrò ní court. Ẹ̀wọ̀n mo jẹ́jọ́ mọ́. Mo jẹ́jọ́ mọ́.
Okay, Tomisin, be calm, okay? Everything is under control. Now tell me, okay. Gbé fóònù fáwọn tó wà pẹ̀lú.
Life mi was very important to me. Ara ni mí.
Ẹ bá mi bẹ̀ wọ́n. Ọmọ mi lára ni ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n.
Okay. Má worry. Just be strong. You're a very strong girl. So we are working on it. We are on it.
Ọmọ kan tó lọ kidnap. Iṣẹ́ lẹ́ni. Bó o lè ṣe.
Iṣẹ́ ilé ni.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ wo nìyẹn? Because báyìí pé iṣẹ́ ilé ni, wọ́n á ti pè mí láti lè pé iṣẹ́ kan wà lọ́wọ́ mi. Iṣẹ́ wo ló ń sọ?
TM.
Tiẹ̀.
Yeah.
Donald, ó ṣe gbé ọ̀pọ̀ ẹ̀kọ́ lórí iṣẹ́ ọmọ yẹn. Tó bá pé iṣẹ́ ilé lélẹ́yìí, ilé á ti pè mí. Kì í ṣiṣẹ́ ilé. As you know, blood runs deeper than water. Gbàgbé iṣẹ́ ilé, iṣẹ́ ilé kọ́.
Ìyàwó mi lọmọ rẹ̀.
You said what?
Ìyàwó mi ni.
Báwo ni club girl ṣe di ìyàwó ẹ̀?
Lagata, má jẹ́ ká túṣu désàlẹ̀ kòkó. Kò ń ṣe iṣẹ́ tó lè ṣe. It's a long story.
Kóòdù iṣẹ́ tèmi. Iṣẹ́ mi tí n bá ti gbà mí ò kí ń dá padà. Tó o bá ti wọnú àpò mi, ẹ̀mí máa jáde, mi máa bọ́ sí ni. I'm sorry about that.
Stone hard cold. Kí ni ìpilẹ̀ṣẹ̀ ẹgbẹ́ tí a dá sílẹ̀ years back? Ká jà fún àwọn tí ò ní ẹnu láti sọ̀rọ̀. Ká jà fáwọn ọ̀lẹ. Ká jà fún àwọn tí àwọn olówó, àwọn alágbára, politicians and government are oppressing. We fight for them. And that's the case here now.
Ìyẹn ò kì í ṣe case lẹ̀. Nígbà táwọn school ní gbogbo ètò ìsọ yẹn. But now, as in school mọ́.
That same blood still runs in your vein.
Forget about the blood, Donald. Forget about the blood, Donald. Kì í ṣọmọ yẹ, kì í ṣọmọ bàbá ẹ̀.
So, on prioritizing owó over the rules.
That is my job, Donald. That is my own job, Donald.
And this is my woman. You're doing this for a brother. And mind you, wọ́n fẹ́ fi ọwọ́ ọlá, wọ́n fẹ́ fi gbá ọmọ yìí lójú ni. Lagata, she was raped and tortured. Wọ́n dẹ̀ fẹ́ silence her. These are the things people of such do to a lot of women. Nǹkan tí wọ́n ṣe fún ọ̀pọ̀lọpọ̀ obìnrin ìtàn sí nìyẹn. You rape them, you torture them, you dehumanize them, and you silence them at the end of the day. But kí ni ẹgbẹ́ wa wà fún? We fight for them. We protect them. That is what you're supposed to do now.
Donald, you made a mistake.
How?
What sọ ọmọ ìwé kọ́ ọmọ yẹn keep quiet.
Why?
Àwọn tẹ̀ ń bá falágbára ni wọ́n. Donald, púpọ̀ nínú àwọn obìnrin tí a rí street pé wọ́n pa wọ́n yọ pàtì wọn yẹn, kì í ṣe àwọn ritualist ló pa wọ́n. Àwọn kankan wà nígbà tó bá rape wọn tán, làwọn girls, làwọn guys yẹn ṣe kí ni wọ́n pa wọ́n just to like protect what they did to them. Kọ́ má bàa mọ̀ pé wọ́n rape wọn ni. Wàá ti sọ fún girl ẹ̀ kó keep quiet. Tí o bá sọ anything ni, ibi tó dé kò ní dìgbẹ́. But right now, I'm sorry. Mo ti kọjá level nǹkan tó ń rò.
So in other words, ó sọ wípé gbogbo àwọn tí ó bá experience rape, tí wọ́n torture, tí wọ́n brutalize, kí wọ́n dákẹ́, kó má sọ̀rọ̀ síta. They shouldn't seek for justice. Kí ni ìdí tí a ṣe dá ẹgbẹ́ wa sílẹ̀? To fight for justice. And here comes to you now one that you are supposed to play your role for a brother this time.
I'm sorry, Donald. I have to do this. Brotherhood aside, my job aside.
So you do this?
Sure will.
Okay. Lagata, mo challenge you, see winner takes it all.
Said what? Donald. Donald. Do you mean this?
Six. Six. Draws. You wanna go again? Four. Draws again. Donald! Here comes the end of it all. Tá a bá ti kọ àkọsílẹ̀ pé èèyàn máa kú, ẹ̀dá yìí kan ò lè yí padà. Ó ti ṣú pé ọmọ yẹn máa kú ni. Donald! Yeah, we belong to the same brotherhood, but not the same job. Not the same job. Donald, you're gonna see again, right? Take care of yourself. Bro, please. After the code, no more pleading. The judgment street. That's my judgment. Jẹ́ kó máa bá life ti lọ. Sorry, bro. Jẹ́ kó máa bá life ẹ lọ. Donald. Yeah, love you, bro.
Àgbo ọ̀dájú láyé. Ọlọ́mọ mọ̀ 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 o. Ojú ọlọ́mọ ò tó la wà yìí o.
Méjì yẹn ni màámi bí. Màámi ò ríran. Wọ́n dẹ̀ ní health issue tí à ń náwó lé lórí. Ìdí nìyẹn tí mo fi ń jó ní club. Nítorí owó tí mo bá pa ni mo fi tọ́jú màámi àti àbúrò mi. Mi ò mọ àwọn guys yìí rí. Iṣẹ́ ni mo bá lọ sọ́dọ̀ wọn kọ́ tó ṣe nǹkan tí wọ́n ṣe yìí fún mi. Nítorí ipò ọlá tí wọ́n wà náà ṣe fi ọlá rẹ́ mi jẹ. Nítorí mi ò léèyàn kankan. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe nǹkan tí mo sọ fún yín pé wọ́n ṣe fún mi ní CID àti lọ́ọ̀yà tó fi take up case yẹn láti má jẹ́ kí ìyà yẹn jẹ mí gbé. Àmọ́ mo ti gbà fọ́lọ́run. Nítorí bó ṣe wá ṣẹ̀dá ló ṣe máa ń ṣèdájọ́ ẹ̀. Àmọ́ ipò wo ni màámi wà báyìí? Nítorí màámi mo ṣe ń ṣiṣẹ́. Màámi. Mi ò léèyàn kankan àfi màámi. Mo ti fílẹ̀ fọ́lọ́run láti ṣèdájọ́. Nítorí aláìléèyàn kankan ni mí. Màámi.
It's a wound, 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 yeah. Agbo ọ̀dájú, agbo ọ̀dájú, yeah. Agbo ọ̀dájú, agbo ọ̀dájú láyé o. Agbo ọ̀dájú láyé.
Yeah, it's okay. Mo mọ nǹkan tí màá ṣe.
Ojú ọlọ́mọ wo tó la wá yìí o. It's a wound, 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 yeah.
Màámi.
Agbo ọ̀dájú, agbo ọ̀dájú, yeah.
Màámi o.
Agbo ọ̀dájú, agbo ọ̀dájú láyé o. Agbo ọ̀dájú láyé.
Jẹ́ ìsọ kọ́kọ́ fún ọ. Ọ̀bẹ gbọ́mọ lọ́wọ́, ọmọ wa mọ̀bẹ ó sọnù. Iṣẹ́ tọ́bẹ fẹ́ ṣe ọ̀bẹ ti ṣe é. Ká sunkún lénìí títí dọ̀la, àbí ká ní ká sunkún láti jẹta títí dọ̀túnla. Ẹni tó kú ti kú. Ẹni tó bá wá ní òdùn ẹ̀ kó tọ̀rọ̀ rú ẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ẹkún kọ́. Ṣé rí, èmi fẹ́ ká fojú ká wò báyìí ni. Ẹ̀gbọ́n rẹ wọ́n jí gbé. Òun là ń wá káàkiri. Ẹnu wàhálà yìí la wà. Tí Ọlọ́run fi kádàrá kí mọ̀mọ́ náà kọ́ lọ́jọ́ ó dé. Ọlọ́run bá tó rí yìí o, alápàdúpẹ́ ni o. Tó bá wá ṣe tó ṣe yìí, wàláì tàláì súnmọ́ bí láì làzíláwà. Kò sí kóòtù kankan, kò sí ilé ẹjọ́ kankan tá a lè gbé lọ lẹ́yìn ká mọ́ ọbẹ̀. Á mọ́ ọbẹ̀ ni. Ọlọ́run ọba nìkan lọ́ba tí mọ́ ń bá ẹ̀dá wí, tí mọ́ ń lu ẹ̀dá lẹ́gba. Tí kí wọ́n tún lù wá báyìí, á tún mọ ẹ̀dá wà bẹ̀rẹ̀ sí pé à, Ọlọ́run dákun foríjì mi, dákun ṣàánú mi.
Béèyàn bá lù ọ́, tínú bá bí ọ, ò lè sá lọ. Àmọ́ bọ́lọ̀ bá ń bá ọ wí, ó lè sá lọ o. Nípàdé èyí, ẹkún kọ́. Àbógbọ̀, ẹkún kọ́. Ká padà sọ́dọ̀ Ọlọ́run ọba ni. Ọmọ tó bá lọ náà, àtẹ̀gbọ́n rẹ̀, ọ̀ṣun tó dojúkọ, kọ́lọ́run jẹ́ ó dáa. Ẹ̀yìn tó fi sílẹ̀, òwò náà lẹ́yìn wọn, kọ́lọ́run má jẹ́ ó bàjẹ́. Àwa náà ò ní fi ọ́ lẹ̀. Ẹlẹ́ran ara ni gbogbo wa. Àmọ́ nínú Àlùkùránì, Ọlọ́run jẹ́ kó yé wa. Ó ní kúl nafsi sákòlì mọ́tì. Gbogbo ẹ̀mí tẹ́ rí yẹn ló máa tọ́kú wò. Àsìkò tó wá tó, òun là mọ̀. Màmá dé bus stop wọn náà bọ́lẹ̀ yẹn. Bẹ́ẹ̀ sì ni ẹ̀gbọ́n rẹ̀ dé bus stop rẹ̀ ló bọ́lẹ̀. Ọlọ́run ọba á tẹ́ wọn sáfẹ́ rere.
Tó ẹ ṣeun àáfà, a máa rí yín bá. Mo ṣàlàyé fún òun náà gbogbo nǹkan tí ò bá ṣẹlẹ̀, Ọlọ́run ló bá ní. Ewé kan ò lè jábọ́ lára igi kó má ní mímọ̀ sí Ọlọ́run. Mo ṣàlàyé fún òun náà, ẹkún yìí kọ́, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Even gbó yẹ kó ti sùn gan pàápàá. Ó yẹ kó ti sùn.
Ẹ̀mí á padà wá bóyá lọ́túnla.
Tó tó.
Nítorí pé àwa náà ò rí ilé fílẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tí a gbé dání.
Ẹ ṣeun ti tó.
Pẹ̀lẹ́, Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀.
Ó yá, lie down. Ẹ ṣé sà, lie down, jẹ́ kí n sìn wọ́n.
Tó,
Lie down. Lie down kí n sìn. Afá mo bọ̀, ó yá, ó yá, ó yá.
ó dáa o.
Lie down kí n sìn wọ́n. Mo bọ̀, jẹ́ sàfà. Ẹ ṣeun sà, ẹ ṣé àdúpẹ́.
Ọ́.
Ẹ ṣé sà.
Kagbó ọ̀dájú. Kagbó ọ̀dájú.
Quiet.
Mami. Mami ti kú. Mami ti kú ni. Bàtà gbọ́ngàn ṣọ́ọ̀tì ẹ̀. Pé náà ni mọ́mí kú. Mami.
Yeah, girls, just calm down. Huh? No matter what. Ẹ fi ọkàn yín balẹ̀. Kò sí nǹkan tó máa ṣe yín. Tẹ́mi bá ṣì wà lórí ilẹ̀ alààyè tí mi ò tí ì dòkú, ẹ̀yin náà ní dòkú. Gbogbo ọ̀nà ni màá fi protect yín. But there is one thing I love. You should stop crying. Don't cry again. Tiẹ̀, sọ fábùrẹ̀ ẹ̀, ó mọ̀ mí o. Huh? Kò má sunkún mọ́.
Sir, jọ̀ọ́ ṣé mo lè rí fóònù ìpèsè àìdí àtàwọn lóbíà? Wọ́n lè máa bọ̀ wáyé sísá mi ò tí kú. Mami.
You know what? O tí lè call anybody for now. Hmm? Tí àsìkò yẹn bá tó, I will do that myself. Or, màá ní kí TM kò pé wọn. For now, no, no. Just be free. Hello, hello, be free. Enjoy yourself. And you.
Báwo ló ṣe ṣe? Báwo ló ṣe rí?
Ẹ títọ́ mi sì là ń sọ. Now Àníkẹ́ ló tún ṣẹlẹ̀ sí. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Because bí tí ń ṣe ń lọ sí, like àwa gan á wà safe. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀rù ń bà wá, need help.
We know, and we are working towards that. Ìgbà tí mo bá Mrs. Jaye sọ̀rọ̀, wọ́n jẹ́ kó yé mi pé àwọn gangan làwọn kàn sóò Níkẹ́. And àwọn dẹ̀ jáde láti lọ ṣe nǹkan. By the time táwọn máa wọlé padà, wọn ò rí Níkẹ́ mọ́. That is the mystery.
My question is, ta ló lè láyà wọlé gbódìdí ọmọ táwọn èèyàn ò dẹ̀ rí?
Odidi èèyàn là ń ṣọmọ ẹran.
Sir, ó really bá fún mi gan. Àwọn wo ló lè ṣe irú nǹkan báyìí?
Mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Really? Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ẹ sọ fún wa. Ẹ sọ fún wa, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin ẹ má worry ara yín, máa get back sí yín lórí ẹ̀. Officer, we need to get to the office.
Sir. All right, sir.
All right. Thank you so much. Thank you. Ẹ ṣé gan. Ha, babe. Like we are not safe. Oya, oya, má bọ̀, má bọ̀, má bọ̀. It is well. It's fine, my Lord.
Sir, mo mọ̀ pé ọmọ yín àtàwọn ọ̀rẹ́ ẹ̀ ló wà behind Àníkẹ́ àti Tómísìn tí wọ́n kidnap. Both ladies are in their custody.
Shut up! How dare you say this to my face without evidence? Or what?
Sir.
Yes.
I am ready to go to any length láti rí pé òtítọ́ farahàn. Wọ́n dẹ̀ fojú balẹ̀ ẹjọ́.
Are you threatening me? Ó dẹ̀ mọ wájú ẹni tó wà bó mọ̀. Hmm?
Yes, sir.
Okay.
And I'm aware my job is at stake. But ìdí iṣẹ́ mi ni mo wà. Iṣẹ́ mi dẹ̀ ni mo ń ṣe.
Good.
As we speak, some families are in distress. And my job is to ensure justice prevails. Sure, sir.
Tọmọ rẹ yóò fún ọ ní sinmi. Tọmọ rẹ yóò fún ọ ní sinmi. Ẹ kọrin. Iṣu ẹni ní kọ́wọ́ ẹni gbépo.
So, ìwọ ọmọbìnrin yìí,
Ní kó gìbàyà rẹ̀ o.
ṣé o fẹ́ sọra ẹ di egungun tá a so mọ́ ajá lọ́rùn?
Tọmọ rẹ yóò fún ọ ní sinmi. Tọmọ rẹ kó lè fún ọ ní sinmi.
Tájá ò gbọ́dọ̀ jẹ tí ò sì gbọ́dọ̀ gbé sọnù.
Ǹjẹ́ bí àti kékeré ló yẹ ká ti kẹ́kọ̀ọ́ àrókò.
Wàhálà màlélẹ́yìí tó fẹ́ ṣẹlẹ̀ yìí.
Àní láti kékeré ló yẹ ká ti kẹ̀kẹ́ àrókò. Tó bá dàgbà tán kó má lọ máa gbẹ́bọ̀ ìgbára là ń búra o. Iṣu ẹni ní kọ́wọ́ ẹni gbépo. Iṣu ẹni o. Ọmọ sàn ní kó gìbàyà rẹ̀ o. Kó gìbàyà rẹ̀. Tọmọ rẹ yóò fún wọn ní sinmi. Tọmọ rẹ kó lè fún wọn ní sinmi. Ṣèbílẹ̀ àfi tọmọ ìrì níyàwó. Ngbà tó kéré ló lójú jíjìn tí yẹ kó mẹ́kún sùn o. Òkúta bá jùmọ̀ pẹ́ lọ́pẹ́ ń jùmọ̀ ni. Kò sáà ṣe gbé. Nílé ayé o, ọmọ mi tẹ̀lé jẹ́jẹ́ o. Iṣu ẹni o. Iṣu ẹni ní kọ́wọ́ ẹni gbépo. Ọmọ sàn ní kó gìbàyà rẹ̀ o. Tọmọ rẹ yóò fún wọn ní sinmi. Tọmọ rẹ kó lè fún wọn ní sinmi. Ẹ wò pé nínú wákàn mi o. Ta ló lè pẹ̀tù sí? Ta ló lè rà mí lẹ́kún? Mo ti kékeré ojú ti wúwo. Ta ni máa pè ó yé? Ta ni máa pè ó?
Are you alright? Henry!
Mo kàn ní kí n lọ sókè kí n lọ gẹ́ẹ̀tì kan lókè. Tó dé
From that office tó lọ yẹn, that's rubbish! You are you mad? What did I tell you? Are you crazy? Ah! Okay. Yóò tẹ́lẹ̀ bá ṣẹlẹ̀ sáwọn ọmọ yẹn, you'll be in trouble. I promise you that. You'll be in trouble.
Táìmù ni báyìí sọ pé màá gbé.
Ẹ̀yin guys, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá o. Ẹ wá wo nǹkan tí mo rí yìí o.
Kí ni ẹ?
Tómísì ni mo ń wò yìí o.
Tómi sí wòlé.
I'm telling you, mo kàn ń wo status àwọn èèyàn, mo kàn rí i pé mo rí èèyàn kan background yẹn nínú supermarket kan. Mo á ní kẹ́ni ẹ bá mi ya picture yẹn kó send ẹ̀ sí mi. Ọmọ ọgbà tó máa send picture yẹn, nǹkan tí mo confirm Tómísì ni o.
Oṣù ọ̀bí kò jẹ́ kó à ń ṣì mú ṣá.
Tómísì lélẹ́yìí o.
Bọ̀bọ́, kí ló ń sọ náà? Ó ṣe máa ṣì mú.
Tómísì ni o.
Èèyàn sọ fún ẹ pé òun snap picture, ó tún send ẹ̀ sí.
Aláyìn òṣìṣẹ́ yẹn o.
Àṣé òun kọ́ rè ni? Kò ṣe nǹkan tá a gbé fún náà. Dá pé
Ẹ ṣáà máa wò, ó gbọ́dọ̀ jó o sẹ́, ó ṣe máa jó o, ó gbọ́dọ̀ jó o.
irú pattern wo nìyẹn? Ṣé wàá fi iná sórí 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 mi? Alpha, báwo ni iṣẹ́ tá gbé fún ẹ?
Yeah. Package yẹn mo ti send ẹ bóyá kì í ṣe send ẹ, and mo dẹ̀ believe pé by now àti débi tí mo send ẹ lọ. I'm very sure of that.
Ó dẹ̀ dá ẹ lójú pé o ti ṣe.
Yes, I'm very sure.
No, kò sí nǹkan kan. I send nǹkan sí ẹ nísìnyí kó confirm.
All right.
All right. Àpò fẹ́ rí crazy. Bá mi send ẹ sí.
Ó ń kílè pé òun ti ṣe àbí?
Ìwọ máa wo fíìmù, send ẹ sí.
Kò sí wèrè.
Kàn gbowó lọ́wọ́ wa.
Damn! Damn! You let him up. Come now. Come there! You keep quiet. You let him up. Where are you coming from?
Ẹ má bínú sá. Mo kàn ní kí n mú sister mi jáde ni. At least, a lè káyọ̀ lóko lọ́kọ̀ wọn.
Kò gbé iṣẹ́ jáde. Lying from anybody.
Sáré lọ rà fún mi.
Ṣé tí bá ń sáré pé kẹ́ má kú, tẹ̀ bá ń sọ fún mi pé ẹ ṣetán àti kú, then I will. Kí ló dé tó kọ̀?
I'm sorry, sir. No, I'm sorry. I'm sorry. I'm sorry.
Kí ló ṣe? Tí bá sọ pé mo fẹ́ protect life yín, dábìí pé fúnra yín ẹ̀ ní protect fúnra yín, ẹ̀ para yín dànù nìyẹn.
Okay, sir.
Dábìí! Sí, àwọn tí wọ́n gbéṣẹ́ yín fún mi, wọ́n ti rí yín níbi tẹ́ lọ. They are now asking me for the job tí wọ́n gbé fún mi. Now,
Sir, Daddy, okay, sir.
jẹ́ kẹ́ mọ̀ pé life yóò save me. Láti èní lọ, kò sí free movement fún yín mọ́.
Sir.
Whatever it is you want to do in this house, tí n bá ti fún yín permission, don't do it. Sorry for what?
Mo ti send pictures àwọn méjèèjì sí fóònù. Lagata àti girl yẹn, wọ́n really overstep. Mo dẹ̀ believe wọn pé they deserve to die.
Good. Nǹkan tẹ́mi ṣàfẹ́ gbọ́ ni pé by this time tomorrow, àwọn méjèèjì wọ́n ti jẹlẹ̀.
Confirm.
Based on what you said to me, ma allow ẹ kó sọ nǹkan tó sọ. Tí o bá kí n ṣe yẹn, you cannot tell me ọmọ nǹkan tí wọ́n kàn fẹ́ gbọ́ ní kí. No, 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 you cannot control me. I control myself, then my boys. But nítorí pé o ṣe dáadáa, I will give you the best.
Èmi fún ara mi máa lead àwọn guys mi. Mi ní jẹ́ káwọn nìkan dá ṣe. Trust me.
O ṣé, ọmọ ìyá mi, mo appreciate. God bless.
Sí wàhálà láyé. Ẹ ní láti máa dúpẹ́ lọ́wọ́ wa. Nǹkan tá a wà fún nìyẹn. Ẹ̀yin lẹ yapa kúrò lọ́dọ̀ wa. Àwa dẹ̀ ṣe kí ni àtẹ́wọ́gbà yín, kò sígbà tẹ́ bá wà.
Ace, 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 gbọ́gbọ́ àyapa ṣòye àwa dìgboro mú ẹ̀yìn di bímú ni.
Kí ló ṣẹlẹ̀?
Ó ṣàgbọ́rọ̀ àgbà tó sọ wípé ọ̀rọ̀ wọn Yorùbá tó ní ogún ọmọdé ò kì í ṣeré fógún ọdún.
Pé
Tógún ọmọdé ò bá ní ṣeré fógún ọdún. Ìyẹn ò wá ní kẹ́ wá bí kẹ́ wá máa control wa.
bẹ́ẹ̀ ni olórí.
See, respect tá à ń fún yín ni wípé ẹ̀ ń mú jẹ wá. Àwa dẹ̀ execute ẹ̀ fún yín.
Ó ṣe yẹ kó rí nìyẹn.
Tábàwájọ ń jókòó sórí síìtì papọ̀, ẹlẹ́gbẹ́ máa mẹgbẹ́. Ẹ̀yin sì kéré níbi tẹ́ ẹ wà, wá ti dàgbà.
Ó dá, má bínú, má bínú.
Àlàyé àlàyé máa ní sùúrù náà wá. A lọ lọ gbòòrò ni, a lọ hustle ni. A lọ hustle, a tún ti padà débi báyìí sí pẹ̀lú
Ace, ace, má complain mọ́, má bínú.
Orídò, orídò gan.
Àlàyé tí wọ́n lè
Ó lẹ́kọ̀ọ́ o,
báyìí kálàyé bínú.
ó lẹ́kọ̀ọ́ o. Dìde kó máa lọ.
Àní láti kékeré ló yẹ ká ti kẹ̀kẹ́ rókò.
Kó dìde kó máa lọ, máa change ẹ̀ fún un.
Tó bá dàgbà tán kó má lọ máa gbẹ́bọ̀ ìgbára là ń búra o.
Nǹkan tó lórí ti sọ ẹ ní final.
Iṣu ẹni ní kọ́wọ́ ẹni gbépo.
Iṣu ẹni o, ọmọ sàn, kógi bàyà rẹ̀, Maria tọ́ o.
Ọmọ sàn ní kógi bàyà rẹ̀ o. Tọmọ rẹ yóò fún wọn ní sinmi. Tọmọ rẹ kò lè fún wọn ní sinmi.
Ṣèbílẹ̀ àfi tọmọ ìrì níyàwó.
It's a wound. Wound, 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 yeah. Agbo ọ̀dájú, agbo ọ̀dájú, yeah. Agbo ọ̀dájú, agbo ọ̀dájú láyé o. Agbo ọ̀dájú láyé. Yeah. Ọlọ́mọ mọ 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 o. Ah, ojú ọlọ́mọ ò tó láwa yìí o.
A ti search everywhere. A rí anything. Kò sí anybody nínú ilé yìí.
Ìfún èkúté inú ilé ìyá apá gan, ó ti fẹsẹ̀ fẹ́.
Tí ajá ẹ bá pé 20 ọdún láyé, ẹran ògún ló ń ṣe.
It's a wound. Wound, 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 yeah. Agbo ọ̀dájú, agbo ọ̀dájú, yeah. Agbo ọ̀dájú.
Ngbà tó kéré ló lójú jíjìn tí yẹ kó mẹ́kún sùn o. Òkúta bá jùmọ̀ pẹ́ lọ́pẹ́ ń jùmọ́ ni kò sáà ṣe gbé.
Bọ́ àlàyé, wáì tó yẹ ṣe bẹ́ẹ̀ náà? Ṣé tá a gbé fún yín ẹ̀ ṣe? Mo dẹ̀ rántí bóyá parọ́ lọ́jọ́ ta wá sí ìbáyẹn tó tiẹ̀ ń bá mi sọ̀rọ̀ anyhow. Bí ẹni pé mo sì mọ̀ pé rubbish náà lè máa padà ṣe.
Ṣo ti rí ariwo tó ń pa ẹ̀rọ kan ló matter. Ah, but why? Lóòótọ́ yìí máa jojú ayé náà.
Kò ń ṣe báyìí sọ́ọ̀sì ló ṣe ṣe yìí náà. Ọ̀rọ̀ tá à ń sọ yóò le ju bó ṣe ń ro ìlọ.
So nǹkan tèmi dẹ̀ fẹ́ mọ̀ ni pé kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí? Because àwọn táwọn torí wọn ṣe wàhálà ẹ̀ tán ọ̀bá kú, a máa ṣe wọn o.
Ẹni ṣẹ̀wọ̀n, kò sí kankan náà yẹn tó máa ṣẹ̀wọ̀n. Àwọn boys mi ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́. Ẹ̀dẹ̀ máa rí outcome ẹ̀ kó máa make sense.
But when? Alaye when? E dey fall my hand o. Ah, no be where I put you, you dey o. Ah.
Remy, do not shout at me again.
Alaye, ah, ẹ kó máa yí ẹ.
A sí nínú level. Kò kí n ṣe orí ìjókòó kan náà làwà, mo ti gbọ́. Alága yàtọ̀ sí orí ẹ̀yìn. Ọba mi sọ̀rọ̀ ẹ̀ mọ́ láyé ẹ̀. Safe. Ó ti wáyé, ó ti wáyé náà. Nǹkan tó bá dára máa ṣe sí ẹ̀ ní problem. Ó ti gbọ́.
Wò ó sórí, mo mọ̀ pọ́ wọn tá a ní kò ṣiṣẹ́ yìí náà kò ṣe rírọ̀. But then, ó ní láti hasten up things. Ah, ó ní láti act fast ni. Ah, mi ò gbọ́dọ̀ ṣe wọ́n. Ṣòro àwọn sì wọ́n ní bọ́dí ẹ̀wọ̀n. Èmi sì mo ti jọ tẹ̀wọ̀n dé already. Ẹ̀ tí bá bọ́ aṣọ ò ní bọ́dí ẹ̀yìn.
Àwọn ló fẹ́ ṣẹ̀wọ̀n. Bọ̀bọ̀ wá. Stop ẹ̀ now.
Èmi ò lè ṣe wọ́n o.
Ẹ wò mí. Ṣe rí bọ̀bọ̀ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀? Kò kí ń ṣe ẹran rírọ̀. Bọ̀ nítorí pé mo fẹ́ tètè ṣe fún yín bẹ́ẹ̀ ṣe sọ, kò jẹ́ kí n gbá research dáadáa lórí ẹ̀. Ẹ̀yin náà dẹ̀ sọ fún mi pé bó ṣe rí lélẹ̀. But now tí mo ti wá mọ̀, ẹ máa rí n tó máa padà ṣẹlẹ̀. And Alex, ò ní ṣẹ̀wọ̀n. You're my brother. Ànìkan kánú yín ò ní ṣẹ̀wọ̀n. Kàkà tí ẹnìkan bá máa fi ṣẹ̀wọ̀n nù yín, gbogbo àwọn tábìlì pa àwọn pẹ́ pàdé kóòtù yẹn ni máa mú balẹ̀. Máa pa wọ́n. Even adájọ́ tó fẹ́ dá ẹjọ́ yẹn, màá ní ká pa fún mi kílẹ̀ ọ̀la tó mọ́.
Ó better. Because if we go down, then all of us are going down.
Sọ̀rọ̀ fúnra ẹ̀, mi ò lè go down. Tí wọ́n bá fẹ́ go down ni ó go down. Ah.
Big Shark, I told you the last time that you were rude. Bàbá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ mo ti gbọ́.
Our lives are at risk. Má sọ fún mi.
Ìyẹn tiẹ̀ fìtì wọn náà. Torí tó bá dẹ́wọ̀n náà, máa padà lẹ́yìn láti
Tọ́mọ rẹ yóò fún wọn ní sinmi. Ẹ kọrin. Iṣu ẹni ní kọ́wọ́ ẹni gbépo. Ọmọ sàn ní kógi bàyà rẹ̀ o. It's a wound. Wound, wound. Wound, yeah. Àgbo ọ̀dájú. Àgbo ọ̀dájú, yeah. Àgbo ọ̀dájú. Àgbo ọ̀dájú láyé o. Àgbo ọ̀dájú láyé. Yeah. Ọlọ́mọ mọ̀ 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 o. Ah, ojú ọlọ́mọ wò tó la wà yìí o.
Now, TM, wàá pè CID yẹn sìn. Wàá explain everything fún. And the next thing to do.
It's a wound. Wound, wound. Wound, wound. Wound, yeah. Àgbo ọ̀dájú. Àgbo ọ̀dájú, yeah. Àgbo ọ̀dájú. Àgbo ọ̀dájú láyé o. Àgbo ọ̀dájú láyé. Yeah. Ọlọ́mọ mọ̀ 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 o.
Yeah, mo ti débẹ̀. Mo ti dé ibi tó sọ fún mi gangan náà mo wà.
Yeah, good. Thank you. Oh, good. Good, good, good. Come, come, come.
Àwọn méjì ni.
Thank you so much.
You're welcome. So, okay, next thing bye.
Cut me.
Cut ba.
Yeah.
So, be free.
Freeze!
If you make attempt.
But why?
I'm sorry. Mo ní láti ṣiṣẹ́ mi.
TM. You set me up.
No.
But now, as a school.
That same blood still runs in your veins.
Forget about the blood donor. Forget about the blood donor. Kì í ṣọmọ yẹ kì í ṣọmọ bàbá ẹ̀.
No. Lagata! Auntie! Auntie!
Why? Why did you shoot him?
Ó ti almost shoot sí àwọn ní ká lọ fún self defence ní sir.
Sir, ó ti lọ fún weapon.
You could have shot his legs.
Lagata, Lagata, please, ẹ jọ̀ọ́, Lagata, auntie, please. Lagata. Lagata. No! Auntie, do something. Lagata.
Kò sáṣegbé nílé ayé o, ọmọ mi tẹ́lẹ̀ jẹ́jẹ́ o, iṣu ẹni o. Iṣu ẹni ní kọ́wọ́ ẹ níbẹ̀pọ̀, ọmọ sàn ní kó gíbáyà rẹ̀ o, tọmọ rẹ yóò fún wọn ní sinmi, tọmọ rẹ kó lè fún wọn ní sinmi.
A máa rí àfihàn yẹn, gbogbo nǹkan tó dá yẹn kò ṣe ẹjọ́. Ẹ má worry. I'm very sure that ẹ má worry. Ẹ má worry.
Kò sí nǹkan kan tó fẹ́ àfihàn, wọ́n ti dájọ́, kí ló fẹ́ àfihàn bẹ́ẹ̀.
Irú èwo lélẹ́yìí? Mo dẹ̀ sọ fọ́mọdé yìí títí, mo kìlọ̀ fún, kò gbọ́, kò gbọ́. Ẹ̀rí ibi tó bá lé ayé ara ẹ̀ dé báyìí.
Ṣe sùúrù, ibi tọ́wọ́ dé dúró yìí, àfi ká ṣe sùúrù o.
Mo ti ní kẹ́ má worry, ẹ yẹ kí n ṣiṣẹ́ mi, ẹ má worry.
Ǹgbẹ́ tún ní ká kí ni wọ́n ti dájọ́ fọ́mọ ẹ tún ní ká má worry. Ẹgbẹ́ má wulẹ̀ kájá lọ́bọ̀ fún wa.
Ṣebí mo ní kẹ́ fọkàn yín balẹ̀. I'm a lawyer, ẹ má worry.
Ẹ ṣáà ní sùúrù, ẹjọ́ wọn kọ̀ náà. Bí ò bá ń ṣẹjọ́ ọmọ tá a bá wí tí ò gbọ́rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àbí kí ni gbogbo rubbish?
Ẹ̀ẹ́dẹ̀ bá wọn.
Sure, sir.
Artist, Inspector Adebimpe, how are you?
Very well, sir. This is for you.
What is this again? Ewo tún lélẹ̀? Oh, warrant of arrest.
Arrest bo?
Ta lẹni tó kọ petition against you?
I did.
You?
Èmi ni mo kọ.
À ń jòkó ọ̀ràn kan tán láwo. Wọ́n tún gbọ́wọ́ ẹ̀ sí.
Arrest him.
Sir, you are under arrest.
No, don't worry, don't worry, don't worry.
Sir, move.
All right. Lawyer yìí náà ti rí. Ẹ̀yin náà máa lọ arrange. Ṣàgbọ́.
Please move, sir.
Ẹ jẹ́ n tẹ̀lé wọn.
Okay, sir.
All right. Don't worry.
Lọ́ọ̀yà, ewo tún lélẹ́yìí báyìí? Ẹjọ́ tọmọ náà tún dá, bàbá náà tún mú lọ yìí.
I don't know what to say again. Mo mọ nǹkan tí màá sọ mọ́, but ẹ má worry, màá try best mi lórí ẹ̀.
Ká tún mọ́ worry ibi eléyìí.
Yóò fún wọn ní sinmi.
Oh, try rárá, ọkọ̀ stress mi. Ó dùn.
Ẹ kú jókòó.
Ah, Uncle Donald.
Báwo ni?
Mo wà okay, yín kọ́ṣẹ́ wa okay.
Yeah, I'm good. Àmì pàápàá jùlọ, a kú oríire tán rẹ̀.
Àbí ẹ̀wọ̀n.
Ìwọ ni mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ó ṣé gan-an, ó kú àdúró tì.
Ẹ ṣé gan-an.
Ọlọ́run àdúró tì wọ́n náà.
Àmì. Yeah, I'm extremely happy. Inú mi dùn gan. But lápá kan nìyẹn. Nídàkejì, inú mi bàjẹ́.
Kí dẹ̀ ló fà á? Nítorí ikú Làgàtà. I mean, there's something confusing here. Gbogbo kíní dàbí set up lójú mi. How come? Kí ló ṣẹlẹ̀ ní scene yẹn tí Làgàtà fi kú?
Darling, kò kí n ṣe set up. Yes. Mo rántí pé Làgàtà sọ fún mi pé àwọn ti pe detective pé kán wá bá wa níbi hideout yẹn. Wọ́n náà fẹ́ wá escort wa lọ sí court. Nítorí Làgàtà ní àwọn ò ní lè tẹ̀lé wa lọ. Torí ìjọba ń wá wọn. Bó dẹ̀ ṣe débẹ̀, kí ló mi tí ẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, àkọ́dédé gbọ́rọ̀ ìbọn ni. I swear. Ìgbà tó dẹ̀ máa béèrè lọ́wọ́ ọlọ́pàá tó yìnbọn, ó ní accidental discharge. Pé Làgàtà try láti yọ̀bọ̀n ló ń ṣe lọ fún self defence or something. Ó dùn mí gan.
Ó dùn mí o. Àmọ́ ká gbà fọlọ́run ní sinmi. Àìgbà fọlọ́run yọnu. Anyways, ká gbà fọlọ́run ní sinmi. Ká dẹ̀ gbà pé bó ti wọ Ọlọ́run ní ṣọlá.
Bro, what's up? Hi. Ṣé wà? Olúwatómisìn mi àbẹ̀fẹ́. Ìyàwó wa. Ó ní bínú sí mi ni o. Mo mọ̀ pé you were surprised pé mo wà friendly just for once. You know? Mo ti wá rí i pé èèyàn gidi ni ẹ́. Because ìdùnnú ẹ̀gbọ́n mi láyọ̀ tèmi. Ṣó ti yẹ? Èmi ò dẹ̀ lè rí ẹ̀gbọ́n mi kó lọ síbi tí ò dáa. Wọn náà fi ra sípò mi. Ṣé rí ò ní rí mi bí èèyàn burúkú ni? Ẹ̀gbọ́n mi láyọ̀ mi, òun nífẹ̀ẹ́ mi. Ṣorí tó bá possible pé èèyàn fẹ́ ọmọ ìyá èèyàn ni, má gọ̀, má fẹ́ ẹ̀gbọ́n mi ni o. But yẹn ò lè possible. Ṣó yẹ? Mo dẹ̀ ti wá rí i pé gbogbo nǹkan tí ò yé mi nípa ẹ̀, ó ti padà yé mi báyìí. Ṣé you understand? Àǹtí, ẹ bá mi bẹ̀ ọ̀rẹ́ yín. Nítorí pé àwọn wa tí mo ti wù sí kò ń ṣe nǹkan kékeré o. Bí kò dáríjì mi. Wá bí ọkùnrin àbíró, wá bí obìnrin àbíyè, wá bí bẹ́tà, wá bí ó ti yẹ. Bro, you know I love you.
Ẹ ṣé gan, thank you very
And I got you always.
I love you too. I love you too. Got you.
Ẹ jọ̀ọ́, kí lẹ wá gbé wá fún wa tá fẹ́ jẹ o? Àbí now?
Ẹni tí yóò ń gbéyàwó wá bá kò kí n karùn-ún.
Eh, okay.
Hey.
Just say yes.
Oh,
Oh, that's good.
Say yes.
Ẹ kọrin. Iṣu ẹni ní kọ́ ọmọ ẹni gbépo, ọmọ sàn ní kó ìbàyà rẹ̀ o. Tọmọ rẹ yóò fún wọn ní ìsinmi. Tọmọ rẹ kó lè fún wọn ní ìsinmi. Ṣé bí àti kékeré ló yẹ ká ti kẹ́kọ̀ọ́ àrókò? Àní láti kékeré ló yẹ ká ti kẹ́kọ̀ọ́ àrókò. Tó bá dàgbà tán kó má lọ máa gbẹ́bọ̀ ìgbára là ń búra wẹ̀ ní. Ní fọwọ́ ẹni gbé iṣu ẹni o. Ọmọ sàn ní kó ìbàyà rẹ̀ o. Ìbàyà rẹ̀. Tọmọ rẹ̀ yóò fún wọn ní ìsinmi. Tọmọ rẹ̀ kó lè fún wọn ní ìsinmi. Ṣèbílẹ̀ àfi tọmọ ìrì níyàwó. Ngbà tó kéré ló lójú jíjìn tìyẹ kó mẹ́kún sùn o. Òkúta bájú mọ́